Kó jẹ́ ìṣẹ́jú méjì méjì, torí àkókò wa ti dáhùn èèyàn jókòó ti pẹ̀. Ìṣẹ́jú méjì méjì. Orúkọ mi ni lágbájá, mo ń lọ fún ipò báyìí báyìí báyìí, tí n bá débẹ̀ máa ṣe báyìí. Àwọn nǹkan tá a máa ń ṣe nípò ní àwọn aṣàlẹ̀ láàrin ìṣẹ́jú 2. Ìṣẹ́jú 2. So tó bá dẹ̀ di orí chairman, a máa fún chairman ní àyè ìṣẹ́jú 5 láti sọ̀rọ̀. Èmi náà la máa ní chief whip irú Túndé tó ń rẹ̀ nìyẹn sí àbúrò gómìnà ọ̀dẹ̀ ṣe kankan fún wa lókun State. So torí ìdí èyí, ẹ jẹ́ ká farabalẹ̀ dáadáa. Gẹ́gẹ́ bí ìkéde ta rẹ̀ ti ń ṣe látẹ̀yìnwá wípé only registered member ni wọ́n máa lè dìbò fún, òun náà ló dẹ̀ máa lè láǹfààní láti gbé àpótí ìdìbò. Lẹ́lẹ̀ tí mo rí pé àwa Lagos State á ti turn up dáadáa, torí gbà tí mo rí nọ́mbà àwa tí a ti register láàárọ̀ yìí, ó ti ń wọ 70 something. Ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́, ẹ jọ̀ọ́. Gbogbo àwọn state míì tá a ṣì ń rí, tí à ń fojú rí, bíi 30, tó pọ̀ jù nínú wọn bíi 40 àti rí tó wọ 50. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Lagos lẹ́ẹ̀kan sí ẹjọ́. Ó túmọ̀ sí wípé à ń fẹ́ ìlọsíwájú ẹgbẹ́ yìí, a dẹ̀ ń fẹ́ ìlọsíwájú ara wa, torí iṣẹ́ tá a bá ń ṣe, tá a bá ń ẹgbẹ́ fún ìlọsíwájú ara wa náà ni à ń wá. Ìdí nìyẹn. So a ní fi àkókò ṣòfò rárá. Ẹ jẹ́ bá mi pé àwọn olóyè tí wọ́n fẹ́ díje, gbogbo wa jókòó. A máa pè wọ́n jáde lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n á dárúkọ wọn, wọ́n á dẹ̀ sọ ohun tí wọ́n fẹ́ ṣe fún ẹgbẹ́, àti pé tó bá dé ipò nǹkan báyìí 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 làwọn á ṣe láàrin ìṣẹ́jú méjì méjì. Lẹ́yìn eléyìí, a máa wá ṣe ètò ìdìbò yẹn. Bá ṣe máa ṣe ètò ìdìbò yẹn náà ni wípé mo ṣe ń retí ọ̀gá mi, Alhaji Sulaiman Adégbèrò Konsoligbádùn, torí national ni àwọn ń ṣojú, àwọn náà máa wà pẹ̀lú wa ń bí. Wọ́n lọ ṣe interview ní mini jọ̀jọ̀ lórí tí a fẹ́ ṣe, tá à ń ṣe ń bílẹ̀ náà ni kí kó má dàgbẹ́ tẹ́ pé kọ̀rọ̀ la ti ń ṣe, kí a lè ṣe kí ó káàkiri dáadáa, káwọn èèyàn lè gbọ́, kán lè mọ̀ pé a fẹ́ di ipò. Kò ṣẹ̀dá tá a bá ń sọ̀gùn mọ́ra wa kán tó mọ̀, tá a bá ń pariwo lórí rédíò àti tẹlifíṣàn iṣẹ́ tá à ń ṣe, wọ́n á mọ̀ pé ẹgbẹ́ Ambrod wọ́n ti yan àwọn olóyè tuntun. So a máa bẹ̀rẹ̀ sí ní pé àwọn olóyè wa tuntun yẹn ní ẹyọ kọ̀ọ̀kan èjèèjì láàrin ìṣẹ́jú méjì méjì. Wọ́n á máa sọ ohun tí wọ́n ní láti ṣe fún wa láàrin ìṣẹ́jú 2 tó fi máa dé orí chairman tá a máa fún láyè ìṣẹ́jú 5. Tá a bá ṣe léyìí, tá a bá ṣe manifesto tán, a máa mọ bá a ṣe máa ṣètò ìdìbò yẹn nírọ̀wọ́ ìrọ̀sẹ̀ tí ò ṣẹlẹ̀ sí wàhálà. Tí a bá wo ohun tí àwa tá a ti register tó yẹrẹ, tá a jẹ́ register member, over 70 ni wa. Àwa tí a dẹ̀ wá mímì rò pé àti tó 70, so kò nílò pé àwùlẹ̀ ń dara wa láàmú.
Àwọn kan sì wà lọ́nà tó ń bọ̀, irú bàbá kan.
Àwọn kan sì wà lọ́nà tí wọ́n bọ̀ tí wọ́n ti register.
Yẹmí Àjídé náà promise wọn bọ̀, ó possible kí ẹ má bá wa.
A nílò àti dara wa láàmú rárá pé ọ̀ya, ṣé wọ́n ti sanwó àbó ti sanwó registration. Ọkàn mi balẹ̀ pé àwa tá a wà ń bí àti tó 70, tó dẹ̀ jẹ́ pé àwa tá a ti register, tá a jẹ́ bona fide register member, àti over 70 ní Lagos State. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní
Ọ̀nà tó stand, ẹ béèrè pé ta ni ò ti sanwó.
Ok, ó dà, ta ni o ti register nínú wa bí? Ẹ ṣe sàyẹ̀ sí ọ̀gá mi.
Ṣé ẹ̀kọ́ ẹnìkan ló dìde?
If you are not registered as a Ambrod bona fide member, tó o bá ti register, ẹ jẹ́ ká rọ́wọ́ yín lókè.
Tọ́pẹ́ ló dìde
Ẹ jẹ́ bá mi ṣó wọn. Ta ló ń ṣe fídíò yẹn? Mo wà ń bí mi tí register gẹ́gẹ́ bí Ambrod member, nawọ́ sókè kárí ẹ.
Ó lẹ́yìn pé kò wà.
Kò sí. Ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́. Ambrod. Yes, ọmọ ọkọ ni wà kí sọmọ àlè. So ní báyìí, a máa fi fọ́ọ̀mù, a máa fi pè wá jáde lẹ́yọ kọ̀ọ̀kan, àwa tí a fẹ́ contest fún ipò kan láti wá bá wa sọ̀rọ̀. A máa dárúkọ wa, ìgbà tá a ti wà lẹ́nu iṣẹ́ yìí, àwọn kò tá a ti dì mú rí tó bá necessary bọ̀. Ìṣẹ́jú 2 ní ṣá àti tá a fẹ́ ṣe fún ẹgbẹ́ yìí tí a bá débẹ̀. Ẹ ṣe. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀. A ṣe retí àwọn olóyè kan náà tí wọ́n ti dé, tí wọ́n ti pè wípé àwọn ń bọ̀. A ṣe retí wọn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n ti wà ń bí. Ẹ jẹ́ kí n pe ẹni tó fẹ́, ẹ jẹ́ kí n pe tí wọ́n bá dé bí wọ́n á sọ ipò tí wọ́n fẹ́ lọ fún fúnra wọn. Dr. Owóyẹlé Joseph Olùsànjọ́, ẹ bá mi fàtẹ́wọ́ gbé wọn dìde, máa bọ̀ ń dáwájú. Dr. Owóyẹlé Joseph Olùsànjọ́, tí wọ́n bá dé bí wọ́n á sọ post tí wọ́n fẹ́ lọ fún. Ẹ máa bọ̀ bí, ẹ máa bọ̀ bí mo ṣe dúró yìí, kí àwọn ẹ̀dá lè rí kí àwọn.
Fún ní máìkì.
A máa gbà.
Ambrod. Ambrod.
Ẹ bá fọ́ kí ní ẹ̀ fọ́ lù.
Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá wa àti ẹ̀yin màmá màmá wa tí ẹ wà ní ìkàlẹ̀ ẹ̀ á máa ju yín ṣe sà. Orúkọ mi ni Owóyẹlé Joseph Olúsanjọ́. Ipò tí mo ń lọ fún ni Assistant Public Relations Officer. Gẹ́gẹ́ bí Assistant Public Relations Officer, àwọn nǹkan tí mo máa gbìyànjú ní pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn olóyè tó kù láti ṣe ni wípé orúkọ ẹgbẹ́ yìí, Ambrod, pàápàá bó tiẹ̀ ṣe jẹ́ pé Ambrod jẹ́ bí baby tuntun, bí ọmọ tí a ṣẹ̀ṣẹ̀ bí, a máa rí wípé orúkọ yìí a jẹ́ kó di ìlú mọ̀ọ́ká, kì í ṣe ní orílẹ̀-èdè yìí nìkan ṣùgbọ́n káàkiri gbogbo àgbáyé, débi pé ibi tí wọ́n bá ti sọ pé Ambrod, wọ́n mọ̀ pé Nàìjíríà ni wọ́n ti ṣe kí ni o, Nàìjíríà ló ti ṣẹ̀ wá. A máa rí wípé ohun gbogbo tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ níbikíbi yòówù kí wọ́n wà, á jẹ́ kí àbùkù ta lu ọmọ ẹgbẹ́ kankan, àbùkù kankan àní jẹ́ kó bàlẹ̀ ọmọ ẹgbẹ́, pàápàá níwọ̀n ìgbà tí ó bá yẹ pé ọmọ ẹgbẹ́ yìí òun náà kọjá yìí ẹ̀ tó bá ń ṣe ní ìlànà àti ìbámu pẹ̀lú òfin àti ìlànà ẹgbẹ́ yìí, a máa rí pé orúkọ ẹgbẹ́ yìí àtúbọ̀ yẹ kí ni o, a jẹ́ kó di orúkọ oníyì káàkiri ní orílẹ̀-èdè, débi pé ìjọba pàápàá nígbà tí wọ́n bá gbọ́ Ambrod, wọ́n mọ̀ wípé yes, àwọn wọ̀nyí wọ́n ṣe kí ni o, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Kí Olúwa kó ràn wá lọ́wọ́.
Àyè wà láti béèrè béèrè ẹyọ kan àbí méjì lọ́wọ́ wọn. Assistant Public Relations Officer. So, àyè wà láti béèrè béèrè kan àbí méjì. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ jọ̀ọ́. Ó necessary. Okay, sir.
Ìbéèrè yẹn ni pé ṣé ẹ ní oore ọ̀fẹ́, because ipò tẹ́ fẹ́ dì mú yẹn gẹ́gẹ́ bí gbákejì alukoro, àbí àwa náà ti wà ń bẹ̀rẹ̀, ẹni tí ò bá dẹ̀ lóore ọ̀fẹ́ àti fi àyè sílẹ̀ dáadáa kò lè dìpò yẹn mú láti jẹ́ pé kí information nípa ẹgbẹ́, bóyá fẹ́ ṣèpàdé tàbí nǹkan báyìí nílànà àti láti jẹ́ kó tẹ̀síwájú. Ṣé wàá oore ọ̀fẹ́ wà fún yẹn láàyè láti sin ẹgbẹ́ yìí dáadáa?
Bẹ́ẹ̀ ni sà, àyè wà.
Ẹ bá mi fún wọn látẹ̀wọ́. Ṣé béèrè mi wà? Tí ò bá sí béèrè mi, ẹ lọ jókòó. Ẹ ṣé. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi fún wọn látẹ̀wọ́. Lára àwọn olóyè wa míì tí wọ́n tún ti dé tí wọ́n wà níbí, Tọ́pẹ́ Àfọlábí, Tọ́pẹ́ Rédíò, láàrin ìṣẹ́jú 2, ẹ máa bọ̀, ẹ wá sọ ipò tí ẹ̀ ń lọ fún àti tí ẹ fẹ́ ṣe fún ẹgbẹ́ láàrin ìṣẹ́jú 2.
Ambrod. Ambrod.
Voice of Reason.
Orúkọ mi ni Tèmítọ́pẹ́ Oyèyẹmí Àfọlábí, Tọ́pẹ́ Rédíò, gbogbo ara kékeré ọ̀rọ̀.
Ẹjọ́ rà fún kí Fún kí ní ẹ̀ ń fọ́lù dáadáa.
Mo jẹ́ ọ̀kan pàtàkì nínú ọmọ ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ nípínlẹ̀ Èkó. Ipò tí mò ń lọ fún ní chief whip tí a mọ̀ sí ọlọ́pàá ẹgbẹ́. Mo ti ṣe rí lẹ́ẹ̀kínní àti lẹ́ẹ̀kejì ní ìlú lẹ́sà. Ṣùgbọ́n ìfẹ́ tí mo ní sí ẹgbẹ́ Ambrod ló jẹ́ kó tún wù mí láti lọ. Mo dẹ̀ mọ̀ yín pé Ọlọ́run tó bá mi ṣe tàkọ́kọ́ àti tẹ́lẹ̀ kejì á bá mi ṣe eléyìí náà pẹ̀lú ìsọwọ́pọ̀ ẹ̀yin bàbá màmá tẹ́ ẹ wà lórí ìjókòó. Ambrod.
Ibi máa ẹ máa lọ. Ṣé ò sí? Ta ló ní béèrè? Gbogbo àwọn tó náwó sókè, ẹ̀rù ojú wọn ń bà mí nì.
Ambrod. Ẹ jọ alàgbà Tọ́pẹ́, gẹ́gẹ́ bí ipò ọlọ́pàá ẹgbẹ́, ipò tó ṣe pàtàkì ni. Ẹ bá jẹ́ ọlọ́pàá ẹgbẹ́ ẹ̀fù tó bá kọ́kọ́ dé meeting síwájú everybody náà, kò tí ì jáyò pa láti mẹ́ni tó dé tó ṣe àkókò tàbí ẹni tó létí dé náà. Bẹ́ẹ̀ bá ti ní oore ọ̀fẹ́ láti tètè máa dé pàdé, ó dàbẹ̀ ni pé ipò yẹn ò tọ́ sí yín o. Ṣùgbọ́n tẹ́ bá ti mọ̀ pé ẹ máa tọkàntọkàn níjọba ìní meeting, ọlọ́pàá gan ló yẹ ká kọ́ bá, because ẹni tó bá late dé, fine gbọ́dọ̀ wà fún. Ní post ẹ wà yẹn, àwọn owó kan wà tó yẹ kí ẹgbẹ́ máa generate látara àwọn tí wọn ò bá mú ìpàdé yẹn ní ọ̀kúnkúndùn.
Ẹ̀ńtẹ́ bá mà seriousness gbọ́dọ̀ wà. Kò sí ọ̀rẹ́ mi lágbájá jẹ́ ọ̀rẹ́ mi kìíní. No, tó o bá ti late ló late dé, wàá sanwó bó ti anybody. Ṣe é lóore ọ̀fẹ́ láti ṣe bẹ́ẹ̀ fún wa?
By the grace of God, mo ní ọ̀rọ̀ ọ̀fẹ́ láti ṣe. Nígbà tí a kọ́kọ́ ṣe àkọ́kọ́, mo lóore ọ̀fẹ́ láti ṣe kó tó di pé àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní ẹlẹ́ẹ̀kejì ṣẹlẹ̀. So Ọlọ́run fún mi ní okun àtagbára láti ṣe sá.
Ìbéèrè mi, Túndé Kísanrí, ìṣẹ́jú kan. Ẹ jẹ́ kí n kí ọ̀gá wa Alhaji Sulaiman Adégbèrò Kọ́nsọ́lígbádùn káàbọ̀ sáàrin wa. Àwọn ni wọ́n ń ṣojú wa ní national. Ìdí nìyẹn tí àwọn náà fi gbọ́dọ̀ wà ń bí lónìí. Gbogbo tó bá ń ṣẹlẹ̀ ń bí, àwọn náà máa bá wa fún wọn ní ààbò lọ́hùn. Ẹ bá mi fún Kọ́nsọ́lígbádùn látẹ̀wọ́. Bákan náà, mo kí ọ̀rẹ́ mi Adémọ́lá Balógun, Aláròyé Aláròbọ̀ Ìbàdàn. Ẹ máa bọ̀ níbí sà. Ìbéèrè, Mr. Túndé Kísanrí.
Up and broad. Orúkọ mi ni Babátúndé Ọmọgísanrin. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹni tó ń du ipò chief whip wípé rédíò station wo ló wà tó ti ń ṣètò láti lè rí àrídájú pé ọmọ ẹgbẹ́ ojúlówó ni. Ìyẹn àkọ́kọ́. Ó ti tó ọdún mélòó tó ti wà lẹ́nu iṣẹ́ yìí káwọn èèyàn lè wò gẹ́gẹ́ bí ẹni tó ti rí ìrírí ẹgbẹ́?
Ẹ̀bùn wo ló wà ńlẹ̀?
Ṣe gbọ́ béèrè yẹn?
Ambrod, àkọ́kọ́ náà, ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ mi, by the grace of God, tó bá di September ọdún yìí ló máa pé 22 years tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ pèdèpèdè sọ̀rọ̀sọ̀rọ̀. Ilé iṣẹ́ tá a wà níbí, Bond FM, mò ń ṣètò níbí, mo dẹ̀ ń ṣètò ní SMA FM 104.7.
Ẹ bá ń fún látẹ̀wọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Béèrè mi máa ń làgbà jùlọ ńgbà mí o, ó yá.
Ambrod, mo kí gbogbo wa kú ọ̀rọ̀ ẹgbẹ́. Bẹ́ẹ̀ ni, ó ká mi lára nì. Ipò chief whip tí Ọ̀gbẹ́ni Tọ́pẹ́ Àfọlábí tí wọ́n ń lọ fún, wọ́n ti ṣe rí lóòótọ́, ẹlẹ́ẹ̀kẹta ni. Bẹ́ẹ̀ ni àjọṣe ni.
Ẹ̀fún látẹ̀wọ́.
Ó lulẹ̀ o. Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ ni, chief whip ni. Nǹkan tí mo ṣe ń sọ nísìnyí wípé àwọn ọmọ ẹgbẹ́ tuntun ti wà láàrin wa tí wọ́n dẹ̀ ń wò wá ní àwòkọ́ṣe dáadáa. Ṣé wọ́n ṣe tán àti máa tètè dé meeting? Nítorí àwọn ni chief whip tó yẹ kó máa kọ́ dé, ṣùgbọ́n àwọn máa ń pẹ́ dé. Àwọn ni chief whip tó yẹ pé kó máa mú àwọn tó ń pariwo, àwọn náà máa ń dáriwó lẹ̀. Ẹ bá mi bí wọ́n lè pé ṣé wọ́n ṣe tán àti pa gbogbo òfin mọ́.
Ẹ jọ, Ambrod, ẹ jọ, ẹ jẹ́ ká fi seriousness nǹkan tá à ń ṣe. Now, èyí tó ń bẹ̀rẹ̀ yẹn má níbi comedy o. Serious point làwọn nǹkan tó ń point jáde yẹn. Anybody tó bá dẹ̀ ti ready àti béèrè, ààyè gbà. Ọ̀gbẹ́ni Tọ́pẹ́, nǹkan sọ gbogbo àná àti wà àjọ tukọ̀ ẹgbẹ́ bọ̀ tipẹ́tipẹ́. Kì í ṣe pé bóyá lẹ́gbẹ́yẹ bóyá ó hètì ìdàgbà kan tí gbogbo wa fojú rí Tàdé mọ́nítọ̀ ni.
Ambrod, Tọ́pẹ́, mo kí ẹ kú oríire torí ó ṣe ìkíní, ó ṣe kejì, àbí ìkẹta lélẹ̀. Tó bá ṣe kìíní torí kejì ṣe ojú ẹgbẹ́ ló ti ṣe kálò sí dáadáa ni wọn ní bẹ́ẹ̀ láàyè kejì. So excuse me sir, tí o bá dé ẹnu bíi tẹ́tí ṣe agbófinró fẹ́ gbẹ́, tí ó bá jẹ́ pé èèyàn kan pẹ́ dé tó yẹ kó san fine, tí ò bá san, ìgbésẹ̀ wo ló fẹ́ gbé?
Ambrod. Mi ò gbètí ọmọkùnrin lẹ́yìn o, Ṣùgbọ́n ṣe rí gbogbo ẹ̀sùn àkọ́kọ́ yẹn, ìsàsí nígbà yẹn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ó ṣe àkọ́kọ́, Ọlọ́run jẹ́ kó rí ṣe. Ó ṣe ìkejì, Ọlọ́run jẹ́ kó rí ṣe. Ẹ̀ẹ̀kejì pàápàá tán tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ pé ó dàbí pé ségesège, gbogbo alamọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà náà pé ìyá ẹ̀ náà wà lára àwọn tó fà á, torí ìyá ẹ̀ lóyún, kò gbogbo wàhálà ẹ̀ ṣáà wà lára nǹkan tó ṣẹlẹ̀ nígbà ibẹ̀. Tá a dúpẹ́ pé ọbẹ̀ ọmọ yẹn láyọ̀ àtàlàáfíà, torí wàhálà yẹn mí bẹ̀tẹ̀ kẹta yẹn kọ́ Tọ́pẹ́.
Ambrod, eré là ń ṣe àníjà Jésù. Ṣe rí tẹ́dà bá rí nǹkan ṣe dáadáa, Ọlọ́run ló wà ńbẹ̀. Tí ò bá dẹ̀ rí ṣe dáadáa, Ọlọ́run náà ló wà ńbẹ̀. Gbogbo wa náà la mọ̀ situation of the country, especially nílùú Èkó yìí. Ibi tó bá believe pé ìyẹn ìgbà tí mo late, tó bá sọ pé mo late, not every time, àyàfẹ́ ní tí ò bá wá. Ọ̀dà, ẹ jẹ́ n dáhùn béèrè tí bàbá ayé ni ọmọ sọ̀rọ̀ pé ẹni pé mi ń gbọ́ pé tí wọ́n bá late. Ẹ̀ẹ́n ti tẹ́lẹ̀ yẹn náà, tálàkọ́kọ́ yẹn ló ní nǹkan tá à ń ṣe fún ọ. Ẹlẹ́ẹ̀kejì, tó rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú national gbà yẹn náà ni tí gbogbo ẹgbẹ́ scope bá ti sọ pé kí o, because mi lè dáṣẹ pa lára mi. But tí chairman àtàwọn other exco bá sọ pé ẹni tó bá late, ₦10 ní kò gbà lọ́wọ́ wọn o, ₦20 ní ẹni tí ò bá ti sanwó kó dúró níta o. Ẹgẹ́ ẹni tó bá ti sanwó tó dúró níta, tó bá authorize mi, why not? I will not do my job.
Ẹ bá mi fún Tọ́pẹ́ Rédíò látẹ̀wọ́. Ó yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo ohun tí à ń ṣe yẹn, à ń ro lágbára kó lè ṣe dáadáa sí ni, kó dẹ̀ lè mọ̀ pé òun gbaṣẹ́. Ẹ̀hẹ́n, bó ṣe yẹ kó rí ni. Ẹ bá ń fún látẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí i. Bá mi mú kinní ọwọ́ yẹn ṣe kíá o. Yes, kí ọ̀gá mi tó dé, àti pé ẹni tó fẹ́ lọ fún assistant PRO Lagos State, Dr. Owóyẹlé Joseph Olúsanjọ́. So ẹ̀yìn ẹ̀ ní a pé Tọ́pẹ́ Àfọlábí, Tọ́pẹ́ Rédíò, tó fẹ́ lọ fún chief whip. Ní báyìí, máa pe assistant secretary Sodiq JCMC. Ẹ bá ń fún látẹ̀wọ́ ẹjọ́.
Ambrod, mo kí gbogbo àwọn àgbààgbà pátápátá. Ọlọ́run Ọba tó fi yín ṣe aṣíwájú kò ní já yín bọ́, á dà wá náà ní àgbà. Ẹ ṣé gan, ẹ kú àdúró tì wá. My name is Ayodeji Sodiq Ọlálékan. Wọ́n máa ń pè mí ní JCMC, Mr Digital. Mo jẹ́ ọ̀kan lára ọmọ ẹgbẹ́ the defunct FIBAN tá a tún wá di Ambrod báyìí, ìyẹn Freelance and Independent Broadcaster Association of Nigeria, tí mo dẹ̀ jẹ́ olóyè ní àwọn èyí tó ń kógbá wọlé lọ báyìí tí tuntun míì fẹ́ wọlé. Mo jẹ́ PRO 2 lélẹ́yìí tí mo ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fún olóyè Idris Ṣógbọ́lá. Ní ìgbà tí a ṣe ìjọba títí yìí tó kọjá, oríṣiríṣi ìpèníjà òun ló wáyé, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú àtìlẹ́yìn àwọn àgbààgbà ẹgbẹ́ wípé a gbìyànjú agbára wa, Ọlọ́run dẹ̀ ṣe alátìlẹ́yìn wa, òun náà ló tún jẹ́ ká rí ọjọ́ títì ní. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, I as a person, I believe in unity and progress. And anywhere they direct me to that will be of benefit to the association is of my importance, and I count it very, very essential. And this generation, I look at it as a young broadcaster. If I said I'm young, at least I have about 16 years experience. I've been practicing while in College of Education in Kwara State. Madam Seun Adeboye can be my witness. She was my first boss, if I should talk of experience. Now in Lagos, I had the privilege to work under the tutelage of Ambassador Olayemi Ajide Olayinka, as a freelance broadcaster. And to the glory of God, if you see AM Media TV, nígbà táwọn àgbààgbà tán bá ń sọ wípé ibi tí ayé bá ń yí sí, òní ká máa yí sí. To the glory of God, AM Media TV online that you are watching us, people are watching us live now as we are here. They are watching it live on Facebook and on YouTube. About 67,000 people are watching on Facebook and about 10,000 plus people are watching live on YouTube. That is to say, we are trying to liberate this generation of young broadcasters in order that we can be using the digital media effectively. I have the knowledge I have my diploma in web design and digital management. I have my NCE in economics and mathematics, and presently I'm an undergraduate at the prestigious University of Lagos State, where I'm studying EDM. So combining broadcasting and education together with the little wealth of experience that I've had under the privilege given to us with the outgoing and incoming chairman, Comrade Wale Omotola, and I think if we combine that effort together, it will paddle the canoe of this association to a greater height. So mo bẹ̀ ẹ̀yin àgbààgbà kẹ́ fún mi ní àǹfààní láti tẹ̀síwájú. Ẹ ṣé gan ni o.
Má ti lọ. Assistant secretary wa nìyí. Ẹ bá mi kí Ẹ̀dà Fẹ́mi Adémọlájù káàbọ̀ sáàrin wa. Ẹ máa wọlé sà. The former and the first chief whip in this association. 19 kí nìyẹn náà ṣe lè rán mi létí? 82 báwo. Ẹ̀dà Fẹ́mi Adémọlájù, ẹ káàbọ̀. Yes sir, yes sir. Ìgbà tí àwọn yìí tí wọ́n ń ṣe chief whip, ha, wọn bí ẹ̀dá kó late late báwo? Ẹ máa bọ̀ wá jókòó bí sà. Ẹ máa bọ̀ mí, ẹ máa bọ̀ mí sà. Ìgbà tí nice man ṣe chief whip, ha. Ẹ jọ, ìbéèrè fún assistant secretary wa lórí àwọn tí wọ́n sọ. Ìbéèrè. Kò sí ìbéèrè. Ó yá, ẹ lọ jókòó. Ẹ lọ jókòó. Thank you.
Next patient.
Ní báyìí, ẹ jẹ́ kí n pe
Tí bá ti lọ Mẹ́kà, èyí mo fẹ́ méjì tẹ lọ Mẹ́kà.
The person that is going to represent us as our PRO, Public Relations Officer, Mrs. Bolanle Ariyibi Soyombo. Ẹ bá ń fàtẹ́wọ́ gbé dìde. Ó ti dé.
Àrí ibi dé ìbúté.
Bí alẹ́ wà bí ṣíkì. Ok, kí lóyìnbó ọ̀kín? Alẹ́ wà bí peacock. Bí a ṣe ń ṣe manifesto lọ ni ọ̀gá mi dé. Alhaji Adisa Bashiru Agbọn ọmọ arìnmọ́ṣọ́wọ́ ṣíbí nítorí ìdágìrì rẹ̀ sẹ́ bá mi fún wọn látẹ̀wọ́ ẹjọ́. Yes. Voice of Reasoning, Ambro. Ẹ máa bọ̀ mí, ẹ súnmọ́ bí. Ẹ dárúkọ yín, ẹ dárúkọ ipò tẹ́ fẹ́ lọ fún, àwọn tí ẹ fẹ́ ṣe fún wa.
I'm broad. I'm broad. Let us put our hands together for ourselves. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fúnra wa dáadáa bá a ṣe jòkó yẹn. Because it's a great privilege bẹ́ẹ̀ náà ni to be a great broadcaster. Ọmọbáwálé Ṣóyọ̀ǹbọ̀ lórúkọ tèmi and I'm going for the post of PRO. That is a public relation officer. Talking a little about myself, I graduated from the University of Ilorin, BA, that is a Bachelor of Art and Education in 2006. And while I was in school, I started broadcasting. Actually, I started with Kwara Radio in 2002, 2003, and from that radio, somebody also invited me to a TV station that is Kwara TV at Apata Yakuba. So that's why I also started the relationship program. So I started broadcasting since 2002, 2003. This year will make it 20 years that I'll be talking on radio, and next year will make it 20 years I'll be talking on TV. Thank you. And to all right, to better further my education, I had a basic presentation in right here at FRCN, Federal Radio Corporation, and I've had other certificate in broadcasting, to cut it short. All right, so I'm going for the post of PRO. Like I said earlier, like 2 or 3 weeks ago, I promised to represent the association well. I promised to push us out. I said it then. I said our presence on social media, it's not so well known. Yes, because when we were formerly FIBAN, if you hashtag FIBAN, a lot of activities, even from Lagos State, will pop up. But then go hashtag right now. Just hashtag Ambrod. You're going to get very little activity. So I promise to create content, write content. I promise to be our faces. I promise to
Ẹ̀fún látẹ̀wọ́. Ó lè gbé jáàmù.
I promise to do my best. Amen. Thank you so much.
Ẹ ṣe máa lọ àwọn oṣù kú question avenue. Gbogbo àwọn tó wà bí àjẹ́ ni wọ́n. Kódà kéèyàn kó òyìnbó 10 wá. Tó bá ti wòyàn báyìí, wọ́n á ti ṣàjẹ́ pàpà mọ́yàn lójú. Thank you very much, my sister. Ìbéèrè ẹ̀ láti ọ̀dọ̀ ẹ̀dá ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù.
Oo, ẹ ti bà béèrè mi jẹ́. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, do you know me? What are the names they call me? Bẹ́ẹ̀ tí wọ́n ti sọ the boy. Ẹ gbogbo ohun tó sọ látòkè délẹ̀ yẹn ló yé wa yékéyéké. Mú lè rí rẹ̀ sẹ́ o. Kí ni fún mi ní Ambrod?
Ambrod, Association of Nigerian Broadcasters.
Ẹ bá mi fún látẹ̀wọ́.
Thank you. Ìbéèrè kan sí. One more question, please. Ìbéèrè kan sí. Kó lọ jókòó. Ó fẹ́ béèrè. Ó yá, ó yá, come, come.
Ambrod, as the face of this noble association, if there is an emergency, God forbid, but we can't foresee any unforeseen circumstances. But if there is an emergency and you are trying to reach the chairman on phone and you're unable to reach him, and you are supposed to make a publication, which office will you contact?
The secretary.
Ìwọ ló kọ sáàmù ni. Ẹ bá mi fún látẹ̀wọ́ ẹ̀jọ̀ ká má fa àkókò ṣòfò. Thank you so much. Let me call Comrade Akínwálé Oyèlẹ́dùn. Oyè Ilédùn. Ok, Èkìtì ló wá jẹ́ o. Ẹ bá mi sọ post tẹ́ fẹ́ lọ fún, kẹ́ dárúkọ yín, kẹ́ ṣàlàyé tẹ́ fẹ́ ṣe fún wa. Ẹ ti ń ṣiṣẹ́ yín, mo ti mọ̀ pé ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yín lénìí, but ẹ bá mi sọ fáwọn èèyàn.
Thank you. Mo kí gbogbo ilé àtàwọn bàbá mi gbogbo. Well, Akinwale Oyeledun is my name. Oyè Ilédùn. Oyè Ilédùn láti Ìpẹ̀rù Rẹ́mọ. Ìpẹ̀rù Rẹ́mọ. Bẹ́ẹ̀ ni sir. So Ipò tí the post I am actually vying for is the post of a social director, or also known as organizing secretary. I had a certificate in Christian journalism in 2005. Well, I've been practicing for over 10 years. I started
Ẹ fetí sí ọmọ yín o.
I started with the print journalism. We were print media. We print a publication known as PTL. It's a Christian publication anyway. No, PTL is a Christian publication. That was where I started my journalism profession from before I joined the electronic media. I actually have a certificate also in marketing, apart from the one I acquired in Christian journalism. So before now, I've been the assistant chief whip, chief whip 2. Anybody coming for meeting will meet me at the door. Your name has to be enlisted before you are acknowledged. Well, as a social director or the organizing secretary, I have few things to carry out, or my obligation for the organization is just very few. My primary assignment is to ensure proper administration, organization, and coordination of Ambrod Lagos State Chapter. Thank you.
Bẹ́ẹ̀ni. Thank you very much, Mr. Akinwale Oyeledun. Any question for him, please? Any question for him? Bó o tiẹ̀ dìbò, ẹ bá mi fún wọn látẹ̀wọ́. Go and sit down. Let me call ìyá olóyè tuntun, Erelu Yétúndé Adéyẹmọ Ayọ̀ǹgbénú, kó wá sọ ohun tó fẹ́, oyè tó fẹ́ jẹ fún wa, kó tó wá sọ ohun tó fẹ́ ṣe fún wa. Tá a bá ti ṣe tán bíbá lẹ́nìí, tá a bá róúnjẹ jẹ, ọwọ́ ẹ̀ ló wà. Tá a bá rí nǹkan mu, ọwọ́ ẹ̀ ló wà. Ẹ jẹ́ ó sọ̀rọ̀ fún wa.
Ẹ káàsán gbogbo ẹ̀yin àgbààgbà. Ọlọ́run á túbọ̀ jẹ́ kẹ́ pẹ́ fún wa lágbára Ọlọ́run. Ẹ fọwọ́ pàwọ̀, ẹ fèrègì jobi. Mo kí gbogbo ẹgbẹ́ o. Abroad, abroad. Yétúndé Adéyẹmọ lórúkọ mi, Ayọ̀ ń gbénú. Mo ti tẹ̀lé bàbá wa fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ó ti lé ní ọdún 14 báyìí. Láti bíi 2010 ni mo ti ń tẹ̀lé bàbá wa High Chief Ọ̀dọ̀ká Fagbọ̀rọ̀. Mo dẹ̀ tẹ̀síwájú látọ̀dọ̀ wọn ní program lórí rédíò Fàájì FM, Melody FM àti TV station náà. Mo ti ń kápá láti máa ṣe welfare, ìyẹn ètò ìrísí àlàáfíà, ìdáàbòbò àti ìgbáyégbádùn ọmọ ẹgbẹ́ FIBAN tá à ń pè ní Ambrod nísìnyí, fún ó ti tó bí ọdún 2 sẹ́yìn kó tó di pé a tún fẹ́ tẹ̀síwájú sí i. Láì mú òpó lọlé olóòró, lára àwọn ọmọ máa jẹ̀gbádùn ẹ̀ ní àkókò tèmi pẹ̀lú agbára Ọlọ́run. Mo fẹ́ kí bọ̀dá mi Tọ́pẹ́ lẹ́yìn torí gbogbo ẹ̀ náà fi kọ́ lọ́run lọ́rùn. A wò pé ètò ìlera wa ó jẹ wá lógún, ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí wẹ́fẹ̀ yín. À á ṣètò láti jẹ́ pé gbogbo monthly congress tá a bá ti wá tá a máa ń ṣe yẹn, a máa ṣètò láti jẹ́ pé ẹ̀ ń ṣe àyẹ̀wò ìfúnpá yín àti sugar level yín ní agbára Ọlọ́run. À á dẹ̀ wo bá a ṣe máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí association ńlá tó làmìlaka báyìí láti lè ní ìbáṣepọ̀ pẹ̀lú ilé ìwòsàn kan tó jẹ́ pé tá a bá máa débẹ̀, a lè má sanwó púpọ̀, a máa sanwó oṣù ó lè má pọ̀.
Health insurance.
Ìgbáyégbádùn yín àti àlàáfíà yín ní àwọn radio stations àti TV stations tó kù ó jẹ mí lógún. Tí wọ́n bá ṣe yín bí ò ṣe yẹ, ẹ pé wẹ́fì ẹ̀yìn àbá yín mójútó. Bẹ́ẹ̀.
Dẹ̀kẹ̀rẹ́, tẹ bá ní ayẹyẹ láti ṣe, àfẹ́ mọbi tó wà o, kò bá jìnnà, kò bá má jókòó, ẹ pé welfare yín, a máa bá yín ṣètò ibi tẹ máa dé sí, bẹ́ẹ̀ ṣe máa wà lálàáfíà, tẹ́bi ò ní pa yín, ibi tẹ máa sùn sí, àtẹni tẹ máa sùn tì.
Ó lè jọ ọkùnrin, ó lè jọ ọkùnrin.
Èyí tí mo fẹ́ fi kásẹ̀ ńlẹ̀ ni pé a gbìyànjú pé ní gbogbo monthly congress yẹn, a máa ṣe birthday celebration fún àwọn ọmọ oṣù oṣù yẹn. Ẹ ṣe.
Àtẹ́wọ́ yìí dà. Ó sì di January. Ẹ jọ, ìbéèrè kan àbí méjì. Ó yá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ ń ta, ẹ máa bọ̀ ń ta. Mi mọ̀ pé apẹja kan wà láàrin wa.
Ọ̀rọ̀ yìí lójú mi. Ambrod, mo gba ti àwọn analysis wọn púpọ̀ púpọ̀. Ọlọ́run á fún yín ṣe. Àgàgà bí ó tiẹ̀ di pé welfareism, pé tá a bá lọ tí party bá wà, ẹni tá a sùn tì, ẹni tí ó sùn tì wá, ẹ tó máa kàn dáàbò bò. Kí láti ṣe àwọn tí kì í wá pàdé déédéé gẹ́gẹ́ bí welfare, ṣé ẹ lè máa pè wọ́n pé ó wà lélẹ̀ wá ní mi àbí báwo?
Ẹ a ti máa ń ṣe tẹ́lẹ̀ náà, ká má tún máa ṣe àtúnwí asán ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti pè, a máa bá ẹ àtẹ̀tún máa tẹ̀síwájú láti máa pè wọ́n. Kódà àwọn kọ̀ọ̀kan jẹ àǹfààní ìlera ara àti nǹkan kan, owó oúnjẹ, nǹkan kan tí àti ẹ̀ lè sọ tọ́gan pé a ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sórí ipò báyìí.
Ìbéèrè kan sí i tí ò bá sí, ẹ bá mi fún wọn látẹ̀wọ́. Can go and sit down. Ṣó fẹ́ béèrè béèrè? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, wọ́n náà ní béèrè, wọ́n náwó síbí.
Ìbéèrè tèmi ni wípé.
Orúkọ yín mà?
Orúkọ mi ni Jùmọ̀bí Omiṣore. Wọ́n ní pé fún tó ṣe máa ṣe welfareism tí a bá ní party, àwa obìnrin náà, ṣé àwọn tó máa tọ́jú wa, ṣé ẹ̀yin náà lẹ tún máa ṣètò ẹ̀?
Ṣé ẹ rí ọ̀pọ̀lọ́ ní pé tá a bá ti débi ìrù, tá a bá ti débẹ̀, tásìkò yẹn bá ti tó, ọ̀rọ̀ aṣọra ẹ̀.
Thank you. A ní fàkókò ara wa ṣòfò. Let me quickly recognize our daddy, our oga in our midst, the HOD News, Bond FM, Comrade Abiola Peters. Yes. AKA Mr. Perspective, aka Mr. Perspective. Thank you very much. Wọ́n wà láàrin wa ń bí láti wá fojú sí ní tá à ń ṣe ń bí. Ẹ̀yẹ́ má dẹ̀ jẹ́ kó yà yín lẹ́nu tẹ́ ẹ bá gbọ́ nínú news ní àárọ̀ làbí lálẹ́ yìí wípé Ambrose ṣe election free and fair. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí i. Thank you very much. Ẹ̀hẹ́n, ní báyìí, ẹ jẹ́ kí n pe Mr. Káyọ̀dé Sanni Ọmọawo kọ́mabọ̀. Ẹ jẹ́ kí wọ́n fẹnu ara ẹ̀ sọ tó fẹ́ ṣe fún wa, kí wọ́n fẹnu ara wọn sọ.
Sir, sir, omi ti wà lámútẹ́lẹ̀. Greeting to my elders, my colleagues and my junior colleagues in broadcasting industry. Well, let me quickly express myself in Yoruba language so wàá lè gbọ́ra wa yé, torí ibi tá à ń lọ yìí, ibi ẹ̀mí ẹgbẹ́ ni, ibi ẹ̀mí ẹgbẹ́. Àwo Jésù ni.
Gẹ́gẹ́ bí mo ti ń sọ bọ̀, orúkọ mi ni Káyọ̀dé Sanni ọmọ àwo Dadi Fọ́jì. Mo dẹ̀ jáde fún ipò treasurer. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé the treasury department, ẹ̀mí ẹgbẹ́ gangan nìyẹn, treasurer ni ẹ̀mí ẹgbẹ́. Báwo ló dẹ̀ jẹ́ ẹ̀mí ẹgbẹ́? Torí òun ni power house, gbogbo owó ẹgbẹ́ òun ló wà ní ìǹkíà ẹ̀. Àmísà. Gẹ́gẹ́ bí mo ti ń sọ bọ̀, ipò yìí, ihun tó jẹ́ kí n jáde láti lọ fún ipò yìí ni pé former financial secretary ni mí. So ìgbà tí ẹni tó wà ní treasurer tí wọ́n lọ síwájú tí ó fẹ́ lọ fún vice chairman, mo wá wò pé ipò yìí ò ń ṣe kò tí a lè filẹ̀ fún èèyàn, ìpè bí èèyàn tí kò tí pẹ̀lú ẹgbẹ́ àbí èèyàn tí a mọ̀ délédélé. Bẹ́ẹ̀ dẹ̀ yìí wà yìí, abẹ́rẹ́ tó lókun ni mí, abẹ́rẹ́ tó lókun dì ní mí, torí tabaníkà máa wò náà nínú ẹgbẹ́ yìí tó wá máa di June ọdún yìí ni mo máa pé 28 years in broadcasting industry, torí late Ọpẹ́yẹmí Fájẹ́milẹ́yìn ni mo wà ní ọ̀dọ̀ wọn láti 1996. Mo kúrò lọ́dọ̀ wọn ní 2003 kó tó dé pé mi àti bọ̀dá ṣe wọ́n ṣe ìrìn àjò ẹ̀ tó. Mo ní pé abẹ́rẹ́ tó lókun di ni mí, bóyá wọ́n wà lọ́kàn mi pé mo fẹ́ jáde fún ipò treasurer ni àwọn bàbá náà dẹ̀ tún pè mí pé àwọn fẹ́ kí n ṣe ọkọ̀ fáwọn ọmọ ní bóyá wà lọ́kàn mi náà nìyẹn, bígbà tó jẹ́ pé Ọlọ́run jọ wà ní inú wa ni. Àmúdẹ̀ ṣèlérí wípé owó ẹgbẹ́ kò sí nǹkan kan tó máa ṣe. Bí mo ṣe sọ ní last time ní meeting pé accountability is my watchword, transparency is my watchword. Ẹ fi ọkàn balẹ̀. Mo dẹ̀ ṣèlérí pé bí treasurer àti chairman àbí treasurer àti financial secretary tí a bá ti rẹ́pọ̀ jù, nǹkan kan lè ṣẹlẹ̀. Tẹ́ bá ń gbọ́ ìjà èmi àti chairman gbà gbogbo àbí financial secretary, iṣẹ́ mi ni mò ń ṣe o, iṣẹ́ mi ni mò ń ṣe. Mo dẹ̀ ṣèlérí pé nǹkan kò ní ṣe owó ẹgbẹ́ yìí, àyè nákùnà kò ní sí ní àṣẹ Ọlọ́run.
Thank you. Ẹ bá mi fún látẹ̀wọ́ ẹjọ́ ẹ àkọlé lọ. Àwọn àgbààgbà ló náwó yìí. Nice man, ó yẹ máa bọ̀ mọ́ bọ̀ bàbá. Ìbéèrè.
Ẹ má bá mi jà, ọ̀rẹ́ mi lọ máa wò. Abroad. Orúkọ mi ni Ọmọọba Adéfẹ́mi Adémọlájú tẹ́ mọ̀ sí Nice Man. Mi wá láti fún ọ̀gbẹ́ni ní question òun, mo wá láti fún ní ìmọ̀ràn gbólóhùn kan ni. Torí ọ̀rọ̀ tó sọ gbẹ̀yìn ni pé tán bá gbọ́ ìjà láàrin ìwà àti
chairman financial secretary,
àti tatu ni kí ló fẹ́ fàjà yín? Ní gbogbo ibi táwa ń dé nílé ayé, ní gbogbo inú ẹgbẹ́, láàrin ìlú, láàrin àwọn olóṣèlú, ní gbogbo ibi tán bá máa pe ẹgbẹ́ kan síbì kan, ẹgbẹ́ tó bá nítumọ̀, secretary, treasurer, chairman, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn gbọ́dọ̀ wà intact, kankan ò gbọ́dọ̀ fàjà yín, torí bẹ́ẹ̀ làwọn elders ṣe wà.
Ó yá, sọ ìdí ní ṣókí ni o.
Nǹkan tí mo yẹ sọ bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ pé ẹlòmíì lè lọ bá chairman pé yá mi lówó àbí báyìí, kí chairman sọ fún èmi kí n wò pé kò jọ, kí ni impact ẹni nínú ẹgbẹ́ àbí kí ló ti ṣe. Nǹkan tó mú ọ̀rọ̀ yẹn wá nìyẹn. Kì í ṣe pé bóyá pé ìnákúnà. Tèmi bá wò pé chairman fẹ́ ṣojú àánú, tèmi bá yarí, chairman lè má bínú pé kémi náà wò pé ìhun tí mo mí nìyẹn. Kì í ṣe pé bóyá ká jà sọ́rọ̀ wò pé bóyá owó wọlé.
Ìbéèrè mi.
Ambrod, ó ti ẹ̀dá ibi tí ààrò kan sí, ó ti tàn mọ́lẹ̀ sí fún wa. Àwọn mọ̀ pé àwọn èèyàn máa yá ọmọ ẹgbẹ́ kan lówó lẹ́yìn. Ó túmọ̀ sí pé kí àárín chairman, financial secretary àti akápò ẹgbẹ́ tó bá ti gún, anybody lè wá yáwó lẹ́yìn tí ò ní hàn sẹ́gbẹ́. Ìwọ ló jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀. Ǹjẹ́ ẹsẹ̀ àpótí owó ọmọ mi báyìí? No, a nígbàgbọ́ nínú pé bóyá ẹ lè ṣe màgòmágó. Àwọn àfọkànsí ní tí wọn náà dẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀, because ara tó máa ń sábà fàjà jù. Mo ṣe ẹgbẹ́ kan ń bàdàn nígbà kan, ọ̀rẹ́ mi yẹn, ẹgbẹ́ onídàámu, èmi la kápò ẹgbẹ́, wọ́n máa kó o sì máa kàbùkù ní tiẹ̀.
Èmi la kápò, ẹnìkan la alága wa, ọwọ́ mi lè kọ́kọ́rọ́ owó wà, èmi ń gbàpò tí owó lọlé. Ẹni tó wá jẹ́ chairman wa, òun àti daddy ẹ̀jẹ̀ àti lọ ní daddy ẹ̀ ra machine, daddy ẹ̀ wá sí machine míwá. Èmi náà ní ìdí owó kan, máa sọ fún wa ṣé oníṣẹ́ àwọn aṣọ aláṣọ tó gbà lẹ́, kí ló fẹ́ fi ẹgbẹ́ alájì títí lẹ́kùn máa ṣe alówó nú àpò ẹgbẹ́ já ìṣológún pa àti ọwọ́ mi làpótí wà bá a ṣe gbogbo pa lọ tá a lọ ra machine mi nìyẹn. Àkí mo ṣe o, nfa tí mi ò rántí, mi ronú ẹ̀ rárá dáadáa fún ọ. Nígbà òdìjọ́ kejì lèmi náà pè ọ̀rẹ́ wa ní kí wàlẹ́ alẹ́ àná sẹ́rò mi jó ayé sí àmọ́ àwọn aláìsí oní tó ń gba kátìjì àti ó ti jó látàlẹ́ àná o. Kí la fẹ́ ṣe bá kẹ́wùdù ni o, kí la fẹ́ ṣe àárà mi ni o. Èmi náà mú nínú owó ẹgbẹ́ abágbágbági lọ lógún pa abára ráìsì mi oníbọ̀ làṣírí òṣè máa wọ́n ń ta ìṣàbọ̀ lábẹ́ lábẹ́òkúta náà ti ń ta. Báwo làṣírí òṣè ní tù kò lè tú níjọ́ tí wọ́n bá lọ mítì, èmi ò ní lọ. Táwọn méjèèjì ò bá ti péjú kan sọ pé àpótí owó dà, kọ́kọ́rọ́ owó dà, kò sí wàhálà. Níjọ́ tèmi ń bá lọ, òun náà máa give excuse títí títí títí. Èyí tó ń sọ ló tún mọ́ mi recollect pé owó ẹni rísì yẹn dá. Ọlọ́run ní jẹ́ kí ẹgbẹ́ Èkó dàrú. Ìfẹ́ àti ìṣọ̀kan ló kó wa jọ. Sọ̀rọ̀ mi yé Ambrod, ẹ rí i pé láti ìbẹ̀rẹ̀ ẹgbẹ́ wa àti ìrí wípé à ń gbéra wa lọ kóòtù, àwọn kan ó kó jẹ agbọ́ ní other state o. Àwa ò dẹ̀ ní fi àyè rẹ̀ lẹ́kùn bí mo sọ pé nìkan lẹ́ẹ̀kan bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Every congress tá a bá ń ṣe ní every blessed month, ẹ gbọ́dọ̀ máa jíṣẹ́ fúnlé. Lóṣù tó kọjá, níjọ́ tẹ́ ẹ bá ra pen, níjọ́ rẹ pencil, gbogbo ẹ̀ ló máa wà nínú àpò ẹgbẹ́, ló máa wà ń sìn. Ẹ̀ẹ́kejì, kò ní sí àyè pé chairman lórí ọ̀fẹ́ àti gbowó lẹ́yìn. Inú àwọn elders èèyàn bíi méjì mẹ́ta gbọ́dọ̀ jẹ́ signatory kówó tó lè jáde. Tíyẹn ò bá ti sí ń bẹ̀, kò sí transparency nìyẹn. So FIBAN ń yàtọ̀ sí Ambrod. This is Ambrod. So is that anybody? It is not a property of personal property, no. Àjọ ní, that is why tó jẹ́ association. Nobody tó máa jẹ́ pé subordinate clause lé àwọn kan náà lẹ́gbẹ́ tó bá ti pera wọn jọ ntẹ́ wọn bá ti wí lẹ́gbẹ́ wí, no. Likewise myself, èmi ò ṣe subordinate. Ọlọ́run ló jẹ́ kẹgbẹ́ yẹn bàjẹ́, kò dẹ̀ nítorí ẹ̀yin náà bàjẹ́ lógo Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé manifesto lẹ́sẹ̀ tí ìdìbò tẹ́ bá máa dìbò, a sì ń bọ̀ lórí ẹ̀. Ambrod.
Voice of Listening, ẹ máa fún ọ látẹ̀wọ́ ẹ̀jọ̀. Bàbá Ẹ̀rẹ̀kẹ́, ó yá sà. The boy, sorry.
Ambrose, Ambrose, ọmọ awo wo gbogbo wa yìí, ǹjọ́ ọ̀rẹ́ tó ti ṣe ipò tó ń lọ fún ìrí ní national láàrin wa yìí? Ẹ̀yọ̀ kan yẹn fail ẹ̀. Ẹ̀mí ẹgbẹ́ kan rèé, national treasurer tẹ́lẹ̀tẹ́lẹ̀. Fọ́mọ ẹ ṣé bí mo bí tó ti ṣe rí ìgbà táwa fẹ́ ṣe manifesto night, kí mo gbé jáde?
Kọ̀ǹpútà.
Ẹ kọ̀ǹpútà laptop ni mo gbé jáde. Ẹgbẹ́ àkọọ́lẹ̀ ó ṣe pàtàkì, ó ṣe kókó, because àwọn ẹgbẹ́ mi kankan máa já pépà kan máa fi kọ́wé ìtàn bá fi kọ́ lóṣù ìkan náà fi kọ́ lóṣù tó ń bọ̀, làkáǹtì ò ní ṣeé ṣe. A gbọ́dọ̀ máa rí statement of account ní gbogbo ìgbà, at least, if not monthly, at least quarterly. So accountability ó ṣe pàtàkì. Ìyẹn ò ní fi room lẹ̀ fún fraud, pàápàá ojúṣàájú. Ẹjọ́ ẹ yá mi lówó, wàá ti jó yé wọn pé sẹ́ẹ̀mù pa gbọ́dọ̀ ṣ'account ńgbà báyìí. Bá a bá yá yín, kí la fẹ́ wí? Bẹ́ẹ̀ bá fẹ́ ká yá yín lówó, ẹ wá sọ ní meeting láàrin gbogbo èèyàn. Bẹ́ẹ̀ kẹ́nìkan pè ọ́ sẹ́yìn kí chairman ní à ṣe bẹ́ẹ̀ mọ̀ pé èèyàn dáadáa ni àǹtí yẹn, ẹ̀ mọ̀ jẹ́ ó wáyé. Ìmọ̀ràn ni ó jẹ́ bó ti jẹ́.
Ṣe rí lórí yẹn sà, Comrade Wálé Ọmọ́tọ́lá kò sí ń bí ẹlẹ́dẹ̀ wà ń bí, because ìjọba tí no ibi tèmi ti sọ̀rọ̀ ń bí tá a ṣe kọjá lóòótọ́, àwọn kan máa ń pè mi ò dẹ̀ rí pé Ó gbàrí, òun gan máa ń yarí ni. A ṣáà wà one way the other láti tako ẹnìyẹn pé bóyá òkè wá meeting dédé àbí ò san monthly dues. Òun náà ṣáà máa ń wá one way the other tó máa fi ń defend. Àwọn time tí kíní ẹ̀rẹ̀ máa ń sábà ṣẹlẹ̀ jù ni pé bóyá kan gbọ́ pé bóyá wọ́n fún ẹgbẹ́ lówó kan làwọn kan máa ń sábà pè bẹ́ẹ̀ yẹn. So òun lèmi ń sọ wípé ìjọba eléyìí tó ń bọ̀ yìí, òun náà fààyè ẹlẹ́nàá kátújọ máa sọ openly báyìí wípé tí ò bá ti jẹ́ nǹkan tó jẹ́ pé bóyá àwọn elders gan pè fún pé báyìí, kò sí àyè ẹ̀.
Thank you. Ká má fa àkókò ṣòfò, ìṣẹ́jú méjì méjì, ṣùgbọ́n ibi tá a dé yẹn, a nílò àti fọ̀ ọ́ kó mọ́ dáadáa. Ìdí nìyẹn tí ó fi rí bẹ́ẹ̀, torí ibi tí àpótí ẹwẹ́ wà nìyẹn. Mi ò mọ̀ pé bẹ́ẹ̀ wo bọ̀dá Akíìmù gan tiẹ̀ ní àwọn irú ìwà báyìí lọ́wọ́ sẹ́yìn tẹ́lẹ̀. Ẹ ṣé tẹ́ ẹ rán wa létí o. A tún gbọ́ nínú history yìí o. Kọ́kọ́rọ́ ọgbà yẹn ń bolo wá wà. Ah, àwọn táwọn wájú 19 kílẹ̀ ń sọ yìí. Ok, ó ní tó lé oníkálukú dókòó. Ok, so owó ẹgbẹ́ yẹn ló lé wọn débi, èmi ò sọ wẹ́ẹ́. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, ẹni tí màá tún pè ní ìsìn, aṣíwájú ọ̀gá mi àbí ìtòwé, ibi tẹ́ ẹ bá tòsí ni mo tòsí. Ẹ mọ̀ gbà tẹ́ ẹ ti ń lídìí wa bọ̀ ni ọ̀gá, gbà tá a fi dá ráyọ̀ sílẹ̀ ní NTA 7 nígbà yẹn, ẹ tẹ́ fi ṣe bí ọmọ mọ́tò ń báyìí, tẹ́ ṣe báyìí, tẹ́ ṣe báyìí, ẹ rántí NTA 7, ó ti pẹ́ nice man, ẹ rántí ọ̀gá? Mo ń ṣàlàyé ọ̀rọ̀ mi, mo ń ṣàlàyé ọ̀rọ̀ mi. Abroad, ẹ má bínú ọ̀gá mi, èmi ò lè sọ pé sábàlẹ̀ o, màá ṣe wá sọ bẹ́ẹ̀. Ní báyìí, ẹ jẹ́ kí n pe Ọ̀túnba Idris Ṣọgbọ́lá. Ṣe ẹrẹ́ ni tí mo pè tán yẹn tó sọ̀rọ̀ ń sìn? Yes. Ṣe rí ẹni tí mo pè tó sọ̀rọ̀ tán yẹn ń sìn? Ọlọ́wọ́ ọ̀tún ẹ̀ lẹ́ni tí mo fẹ́ pè yìí nínú ìdìbò tí a fẹ́ ṣe yìí. Ẹ jẹ́ kí wọ́n wá sọ tó fẹ́ lọ fún Ọ̀túnba Idris Ṣọgbọ́lá, Mr Ènìyàn.
Ambrod, Ambrod, mo kí ẹ̀yin àgbàlagbà. Ọlọ́run á jẹ́ ká rí yín pẹ́. Ọlọ́run tí ó jẹ́ kí ìjì tó fẹ́ kọjá kó gbé wa lọ kò ní gbé wa lọ ilé lágbára Ọlọ́run. Ọlọ́run á jẹ́ ká jèrè ẹgbẹ́ yìí. Mo dẹ̀ kí gbogbo àwọn members tá a kó àforítì tí ó bá ṣe ìfọ́mọ ènìyàn ṣe ní ó ṣe é ṣe ká má pọ̀ tó yìí látàyè FIBAN tó fi di Ambrod. We appreciate everyone. I'm Ṣọ́gbọ́lá Idris Adéwálé. Gbogbo àwọn èèyàn mọ̀ mí sí Mr Ènìyàn. Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo jẹ́ alukoro fún ẹgbẹ́ tí ó kọjá, ìyẹn ẹgbẹ́ FIBAN. A lò ó kéré díẹ̀, ó ju ọdún 8 lọ tí a fi sin ẹgbẹ́ yìí. Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́run ò jẹ́ kẹ́gbẹ́ náà kó bàjẹ́. Mo jẹ́ ọmọ ẹ̀yìn Dr. Abdulyomi Matei Fankaleluya láti 2007 lẹ́yìn tí mo kúrò ní NTA Ilé-Ifẹ̀ ní 2024, 2004. We have been serving this association, then we shall continue serving. Alukoro ni mo ṣe tẹ́lẹ̀, financial secretary lábẹ́ ṣe ń sìn. Kò sí kan méjì tá a fẹ́ sọ pé àjọ fẹ́ mójútó lọ, nǹkan wa ni a lè fi sílẹ̀. Tó bá dẹ̀ sọ pé èmi ẹgbẹ́ owó wà lára ẹ̀, eléyìí tá a fẹ́ ṣe yìí, proper, quote and unquote, proper accountability ni. Why I'm saying proper accountability? Àwọn kọ́kọ́ wà tá a ti mix up díẹ̀díẹ̀ nígbà tí bọ̀dá mi ṣe manifesto. Kò ń ṣiṣẹ́ treasurer kó issue owó síta láìsí signal láti financial office o. Ẹ má jẹ́ ká ṣe mistake o. Ìgbà tá a bá dúnàdúrà pa fẹ́ ná owó ní financial máa kọ́ wọlé, ní signal máa tó dọ́dọ̀ treasurer o. That's why tó ṣe jẹ́ Idris òsì lè mú bá ṣiṣẹ́, kò sí ìdí owó o, because everybody ló máa account fún kan tí ó ṣiṣẹ́ fún. Lára àpẹẹrẹ tó tún tẹ̀lé, ẹ wo sáà tá a lò kọjá, mo sanwó fún Idris, mo sanwó fún kinní kan, mo sanwó fún kinní kan. Àìkójú òṣùwọ̀n financial secretary tó ní. Ẹni bá fẹ́ sanwó wọlé, financial secretary lágbàá lárẹ́mìtì fún treasurer. Tí treasurer bá sọ sí àkáǹtì, ṣé a máa rí alert? Bó ṣe ń ṣe ẹgbẹ́ nìyẹn. A dẹ̀ ṣetán láti ṣe ẹgbẹ́, kò dẹ̀ ní sùn wá ṣe. Thank you.
Ẹ ṣé o.
Ẹ má lọ o. Ṣé mọ̀ pé mo sọ pé ẹni tí mo pè lẹ́ẹ̀kan àti ẹni wọ́n jọ máa máa ṣiṣẹ́ pọ̀ ni? Bóyá fúnra ara fẹ́ dàrin wọn rú o, tí òfin ní sọ pé kíní tó kọ yẹn parẹ́ ṣé ń jẹ, àbí ká ló kuru pé àárín wọn gbọ́dọ̀ gún mi mọ̀ bá a ṣe fẹ́ ṣe. Ẹ̀yin àgbàlagbà, ìbéèrè, ìbéèrè, question. Ó yẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ambrod Alhaji Ademola Balogun, Mr. Ènìyàn, látòrí PRO lẹ ti fẹ́ bọ́ sí financial secretary. Mo dey appreciate àwọn analysis kan tẹ́ ẹ ṣe pé tí financial bá gbowó tán, òun ni ó tì sí treasurer, kówó pamọ́ ni ti treasurer ṣẹ́gbọ́sà kẹ̀kàn kó pamọ́. Ẹ wá tún sọ̀rọ̀ kan síwájú, ẹni tí àìkójú òṣùwọ̀n financial secretary ló mú wọn bá gbowó. Ọjọ́ tẹ́ ẹ̀ bá wá ń kọ́sà, àbí gbogbo gbàtà bá ṣèpàdé náà lẹ́mọ̀ wá bó o láti ṣòwò ń jọ yìí lọ́jọ́ tẹ́ ẹ̀ bá wá pàdé.
Thank you very much. Tí kò sí ọ́fíìsì tí ò lè pa meeting jẹ́, we are all man being. But tí anybody bá help mi tó assist mi, ẹni yẹn gbọ́dọ̀ report fún mi. It will be from my office that I'm going to report to the treasurer. That is it.
Ṣe fẹ́ béèrè béèrè ni? Ó yẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. First of listening.
Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà. Ẹ kú jòkó sá, ẹ káàsán, àgbàyàn àdálẹ́. Ni wípé ẹni yẹn gbọ́dọ̀ report fún the financial secretary that is absent from his duty. Ṣé ẹni yẹn ló yẹ kó report àbí financial secretary tí kò wá sí meeting ló yẹ kó contact? Ah, ẹ jọ̀ọ́ o, báwo ni meeting ṣe rí o? Àbí kó ti sọ tẹ́lẹ̀ wípé meeting o, mi ò ní lè wá o. Bí meeting bá dẹ̀ ṣe ń lọ, because I could remember the EXCO meeting that was held about 2 weeks ago. I wasn't around. Olórí, I called you on phone. I even asked the treasurer that was absent, tó jẹ́ pé mo ní if to be with you in that meeting on video call, that I'm ready. So point yẹn ni mo kàn fẹ́ kí wọ́n bá wa tan ìmọ́lẹ̀ sí. Ṣé ẹ̀yin lẹ máa contact ẹni àbẹ́niyẹn ló máa contact yín? God bless you.
Thank you. Get sound fine sí.
Ambrod, mo fẹ́ ká farabalẹ̀ gbọ́ dáadáa. Report could come from different angles. It's either they call you for it or report by yourself. If I'm saying they are going to report, I'm going to call for it. But mo pé ọ́fíìsì mi lọ represent me. So that is to answer your question, Amashekina. Then why I need to call for it? Why they must not stand for my office? Tó bá tásìkò tá a fẹ́ ṣe financial report, kò sẹ́ni tó máa dúró fún mi o. I'm the one to do it by myself. That's it.
Thank you. Ó yẹ ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ lọ jókòó. Torí àkókò. Ah, ó ga ọ. Mary Olad, Mary Olad wá sọ gbólóhùn kan. Mary Olad wá sọ gbólóhùn kan. Lẹ́yìn náà kábíyèsí Ọ̀ṣun máa gbáradì. Lẹ́yìn náà kí ọdún Ìkìsí máa gbáradì. Ẹnìkan náà la rí nínú àwọn EXCO wa báyìí.
Ambrod, ẹjọ́ nù ètò tá a nílẹ̀ aláàní ju wákàtí 1 sí 2 lọ, ṣùgbọ́n bá a ṣe ń bá a lọ yìí á dá lẹ́ńbí sókè ọ̀rọ̀. Gbogbo tá à ń gbọ́ yìí, a ti ń gbọ́ tẹ́lẹ̀, a ti gbọ́ nulẹ̀, kálukú ti sọ tẹnu ẹ̀ nulẹ̀. Ẹjọ́, ẹ má jẹ́ ká fi béèrè wa ká fi dá nǹkan dúró. Sókè ìbéèrè ẹyọ kan sí méjì ti tó. Àwọn tá a bá yẹ fún mọ̀ràn ká fi sásìkò gbà tán bá dìbò tán, káwọ̀ kálukú tá a bá lè bá wọn sọ. Ẹ ṣé o, Ambrod.
Ó tiẹ̀ dá táwọn ọ̀kọlà méjì jókòó tira wọn náà, àwọn ọ̀gá wa.
Sáyé nurọ́mà àti Alhaji Sikiru sá.
Tìmọ̀ wa àti kékeré ló ti máa ń mọ́ wa lára dàgbà. Wọ́n ran wọ̀nran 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 yìí àti kékeré báyìí ló mọ́ wa lára dàgbà.
Gbẹ̀yìn. No, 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 àti wọ́n fúnra rẹ̀ tó máa lọ gbọ́.
Àmọ́ wọ́n fi ṣe wá láti kékeré ni wọ́n ran wọ̀nran yẹn a máa bá darúgbó ni wọ́n rán hàn sí. Mariola Àkàndá Ògo, ìṣẹ́jú kan torí àkókò ti lọ.
Ambrod, mo fi àsìkò kí ẹ̀yin bàbá àti ẹ̀yin màmá mi tẹ́ wà lórí ìjókòó pé ẹ ṣé adúpẹ́, ẹ kú àtìlẹ́yìn mi. Orúkọ mi ni Mary Ọládì Àkàndá Ògo. Mo ń lọ fún ipò auditor. Ìyẹn ni pé nínú ẹgbẹ́ Ambrod, mo gbọ́dọ̀ jẹ́ kí àwọn àǹfààní tí ẹgbẹ́ máa jẹ ni pé a gbọ́dọ̀ jẹ́ ká ẹ mọ iye tí ó ń wọlé, iye tó dẹ̀ ń jáde. Kódà ká ra pure water ₦50, a gbọ́dọ̀ jẹ́ kí ilé mọ̀ pé a ra pure water ₦50, léè tó túmọ̀ sí pé àwọn nǹkan tá a fẹ́ ṣe ó gbọ́dọ̀ wà ní transparency dáadáa. A gbọ́dọ̀ jẹ́ kí a ṣe àfihàn, kí a jẹ́ kí gbogbo ilé rí wa, ká mọ iye tá a ná, pàápàá jùlọ àwọn monthly dues wa bó ṣe ń wọlé. A gbọ́dọ̀ fún ilé ní feedback, bóyá ara igbá, ara àwo, àwọn nǹkan wọ̀nyí la máa ń ṣe tó jẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ auditor ti jẹ́ pé àǹfààní tí ọmọ ẹgbẹ́ máa jẹ. Then lẹ́yìn ìgbà yẹn, tá a bá rí i pé a ní àwọn nǹkan kan tá a ná síta tó jẹ́ pé ó tóbi jù nǹkan tá a kọ sílẹ̀ lọ, eléyìí tó túmọ̀ sí pé a gbọ́dọ̀ jẹ́ kí àwọn bàbá bàbá, àwọn elders kan gbọ́n pa ẹ̀ pé ah, kíní ó rí báyìí o, ó rí báyìí. Tá a bá ti wọ̀ lára ara tá a dẹ̀ mọ̀ pé nǹkan tá a lè sọ, a lè máa jẹ́ kí àwọn bàbá gbọ́ pé ah, owó tá a ná síta iye báyìí ni, ṣùgbọ́n iye báyìí ló bọ́ síta jù, léyìí tó túmọ̀ sí pé a gbọ́dọ̀ jẹ́ kí àwọn bàbá bàbá máa gbọ́ iṣẹ́ tiwa ni.
Ẹ ṣé, thank you very much. Ẹ lọ jókòó, ẹ lọ jókòó. Any question? Oya, oya. Èmi ò lè sọ o.
Ambrod. Ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè fún auditor wa. Wọ́n ní bówó ṣe wọlé, bówó ṣe jáde, is it quarterly lẹ́ máa brief ilé, àbí yearly, àbí I don't know, àbí ah, á dáa fún ẹ boyfriend mi, àbí 6 monthly lẹ́, àbí 6 monthly lẹ́ máa fún wa ní feedback? Then auditor, ṣé ẹ̀ ní máa gbàgbẹ́ tẹ́lẹ̀ ṣá? Torí tó bá rán auditor sí company míì, ó mọ àwọn tó máa lọ kọ́kọ́ rí pé ẹ wo account yẹn lápá bí ẹ má audit yẹn o.
Ẹ tún kọ́ ń ṣẹ́ nìyẹn.
Mi ò kọ́ iṣẹ́, à ń béèrè ni.
Ẹ ṣe àdúpẹ́. Àkọ́kọ́ náà, a máa jẹ́ kí report wa kó jẹ́ quarterly, but tí ẹgbẹ́ bá fẹ́ ní monthly, we will do that. I will make sure I'm available for that. Màá make sure pé à ń ṣe ní congress wa ní every month, but tó bá jẹ́ pé wọn ò fẹ́ bẹ́ẹ̀, tó jẹ́ quarterly ni, everything will be okay. Ẹ ṣé sà.
Thank you very much. Torí àkókò wa, ẹ jẹ́ kí n fi àkókò yìí pé Comrade Adesina Adeosun. Comrade Adesina Adeosun. Nǹkan fẹ́ ṣe, wọ́n wá sọ fúnra yín, wọ́n wá sọ fúnra wọn.
Bẹ́ẹ̀ni, ẹ káàsán, ẹ káàsán. Ambrod, Ambrod. My name is Adesina Adeosun. Mo ti wà lẹ́nu iṣẹ́ yìí láti bí ọdún 14. Ipò akọ̀wé ẹgbẹ́ ni mo fẹ́ lọ fún, secretary. Mo àyà mi ń já lórí ipò yìí nítorí wípé gbogbo àwọn tí wọ́n wà níwájú wa yìí láti bí 25 years ago, ẹ jẹ́ kó ní kálukú wa ká yọ 25 years kúrò nínú èjì wa, tó wá fi múrò àwọn bàbá yìí tán jókòó tán nírú àwọn bàbá yìí ló tọ́ sí. Nǹkan táyà mi ṣe ń já nìyẹn.
Nítorí wípé gbogbo ẹ̀yin bàbá tẹ̀ wá níwájú mi, nígbà tí mo wà ní primary school lẹ́yìn tí ń sọ̀rọ̀. Nínú àwọn nǹkan tí mo ṣàkíyèsí ni wípé wọ́n pe ọkùnrin kan ní Ọláyínká Ọláyanjú. Ọláyínká Ọláyanjú, ó jẹ́ secretary lẹ́ẹ̀mẹ́ta nínú ẹgbẹ́ yìí. Ẹ̀mẹ́ta, regime mẹ́ta náà lò. Nínú research tí mo ṣe nìyẹn o, tí mo dẹ̀ mọ̀ wípé irú inú ẹgbẹ́ yìí náà ti ṣe irú, náà ti lo irú ipò yẹn. Irú ẹgbẹ́ yẹn náà lèmi náà wá bọ́ sí báyìí. Mo á ń fi àǹfààní yìí, mo ṣe àkíyèsí àwọn nǹkan kan. Alákọ̀ọ́kọ́ òun ni wípé networking. Networking tí mo mean ni wípé níbo ni wọ́n mọ̀ wá, níbo la ti dé. Ọ̀pọ̀lọpọ̀ bí ta bá ń lọ, tá a bá tí ì rí àwọn bàbá yìí, a kì í lè kanlẹ̀kùn débẹ̀. Ó yẹ kẹ́gbẹ́ wa kọ́kọ́ máa ṣe kí ni, kó kọ́kọ́ máa débẹ̀ náà. Tí ọlọ́pàá bá mú nọ́ọ̀mù ẹgbẹ́ wa, ó yẹ kọ́rẹ́ nìkan tó máa pè tó jẹ́ pé máa sọ pé, "Ah, Ambrod nìkan fi sílẹ̀." Tó bá rí sticker wa níbì kan, kán ṣe kí ni, kán ṣe kán mójú kúrò fún wa. Àwọn networking yẹn la fẹ́ ṣe. Networking tí mo mean ni wípé every parastatals la máa kọ lẹ́tà sí. Every parastatals la máa kọ lẹ́tà sí láti lè jẹ́ wípé wọ́n mọ Ambrod dáadáa. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, a ti bọ́ sí àsìkò ayélujára. Àwọn meeting kan wà tó jẹ́ pé kò ṣe dandan ká ṣe ìjókòó síbi kan ká tó ṣe. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, a ní email nínú ẹgbẹ́ wa, but bá ṣe ń sọ̀rọ̀ báyìí, Ambrod ti ní email. Ẹ lọ sórí platform wa báyìí, máa rí email wa ń bẹ̀. Now, the same thing applies to Facebook wa. Èmi àti assistant secretary àti create ẹ̀ láàárọ̀ yìí, àti create ẹ̀. So láti lè jẹ́ pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ gbogbo wa pátápátá, pàápàá ẹ̀yin bàbá, torí ẹ̀ mo sọ pé àyà mi ń já ẹ̀hẹ̀, nítorí pé iṣẹ́ yẹn, iṣẹ́ secretary, iṣẹ́ ńlá ni. Mo wá ń bẹ̀ wá nítorí tọ́lọ́run, kẹ́ jọ̀wọ́, kẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, gbogbo àwọn ìgbésẹ̀ tá a fẹ́ gbé, pàápàá tó ní í ṣe pẹ̀lú ayélujára, ìgbà míì wà tó jẹ́ pé Zoom meeting la máa ṣe o. Ìgbà míì wà tó jẹ́ pé Zoom meeting la máa ṣe. Ẹ̀hẹ́n. Ìgbà míì wà tó jẹ́ pé àwọn meeting míì wà, ọ̀pọ̀lọpọ̀ platform ló wà tó jẹ́ pé a lè fi ṣe nǹkan oríṣiríṣi. If a lè fẹ́ ṣe ayẹyẹ míì tó jẹ́ pé orí Zoom láti máa ṣe, nítorí pé ayé ń sún ni. So gbogbo àwọn nǹkan tí a máa ṣe àti oríṣiríṣi nǹkan tó wà nílẹ̀ nìyẹn. Ẹ ṣé.
Ambrod, ẹ bá fún ọ látẹ̀wọ́. Sọ láàsì lèmi ò fara mọ́ pé bàbá bá ṣe ayẹyẹ mi ò lè jórí Zoom meeting. Ah, like end of year party to be discussed. Tàdé wo pé òkè ah, kíní òbí ẹ̀ kó wá lélẹ̀ ọ̀la aago 6 lélẹ̀, a lè contact ara wa látòrí platform. So that is how the Zoom meeting used to come on in every, is either organization or association. Ṣùgbọ́n pé àkájẹ káàmù ẹyọ yẹn kó mẹ́ẹ̀ kò lè ṣe lórí Zoom o. Eléyìí tá a ṣe kàró tá a ṣe ní last year December, a sì ń give kudos for the chairman and all the executives tí wọ́n ẹ bá fún ọ látẹ̀wọ́. Irú yẹn ò ṣeé ṣe lórí Zoom àní sórí ikú o. Android.
No, mi ti land. Okay, now the last one, òun ni báwo ni àwọn ọmọ ẹgbẹ́ ṣe fẹ́ rí ètò ṣe. Ètò tí mo mean pé kó jẹ́ profitable ètò. For example, by the special grace of God, ní gbogbo Lagos State lẹ́nìí, èmi ni mo mú OGT, GoTV wọ Lagos State. GoTV, ìgbà tí GoTV kọ́ máa wọ Lagos State, èmi mo mú wọn wọ̀. Ìdí tí mo dẹ̀ ṣe mú wọn wọ̀ ni wípé oríṣiríṣi àwọn proposals, oríṣiríṣi àwọn ìgbìyànjú tó fi jẹ́ pé tọmọ ẹgbẹ́ bá wá sínú ẹgbẹ́, oríṣiríṣi opportunities máa ṣí sílẹ̀, because ó máa ń ròyàn lára ńgbà míì kó máa wá sínú ẹgbẹ́ every time, kó má sí nǹkan tó máa ṣe kí ni tó máa mú lọ sílé. So yàtọ̀ sí pé bóyá àtẹ̀ ẹ̀kọ́ lẹ́tà sáàkiri ní GRA ìtàn bíbá yìí, ibi ìbáyìí ni gbogbo àwọn agencies wà pátápátá. Gbogbo agencies wà, gbogbo agencies yìí ni Ambrod letters máa dé, tó fi jẹ́ pé one way or the other, a máa gba advert directly látọ̀dọ̀ wọn.
So nínú àwọn nǹkan tá a máa ṣe nìyẹn.
Wọ́n ló kù question kan níbẹ̀ yẹn.
Ambrod, mo ń gbọ́ gbogbo ọ̀rọ̀ tí olùdíje fún ipò akọ̀wé, àbí kí ni sí akọ̀wé gan nínú ẹgbẹ́ ìyẹn gan mo fẹ́ gbọ́.
Kí ni ipò akọ̀wé lẹ́gbẹ́?
Ipò akọ̀wé ni pé láti lè jẹ́ kí ìpàdé kó tò. Aṣọ tí mo wọ̀ wá sí meeting kan lè ní rèé o, láti lè jẹ́ kí gbogbo wa ká jókòó báyìí lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Òun ni aṣọ tí mo wọ̀ wá ni mo ṣe bọ́ sílẹ̀ tí mo ṣe wọ eléyìí lénìí eléyìí, nítorí pé tí ìpàdé ò bá ti tò, a lè ráyè jókòó. So ó kọjá wípé bóyá àtẹ̀kọ́ minute lásán, wípé bóyá ọmọ ẹgbẹ́ tẹ̀ ń jókòó, wọ́n rí nǹkan ṣe. Alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì ni wípé láti kọ àwọn minute ìpàdé bó ṣe tọ́ àti bó ṣe yẹ, láti sọ fún àwọn èèyàn nípa gbogbo àwọn oyè tó yẹ kó oníkálukú ṣe. Ó di mẹ́ta. Àwọn òfin tó de oníkálukú láti lè sọ fún wa bó ṣe jẹ́ nìyẹn sà.
Mo nídìí tí mo máa sọ̀rọ̀ yẹn, kò ṣe tèmi. Ìdí tí mo bí ẹ léèrè béèrè yẹn.
Ok.
Mo rí i pé ẹ ṣe gan sa. Èmi tí mo ṣe bí sókí mo ṣe àbọ̀rọ̀ mi pọ̀ jù ní. Tí mo fi bí ẹ léèrè ni pé post akọ̀wé ń bọ̀ jọ, post akọ̀wé lórí lọ fún, but mo rò pé tí ẹ lórí gangan tó jálága bá fẹ́ sọ tí wọ́n á ṣe, òun ni gbogbo nǹkan ń sọ yẹn ẹ̀ẹ́dẹ̀jọ sí ni, but tó jẹ́ ká tiẹ̀ gangan mo fẹ́ ká yí ọmọ tí mo fi bí ọ léèrè pé kí ni ṣe akọ̀wé gangan, but ó ti dá wa lóhùn. Thank you.
Bàbá tó ti lò, ẹ̀yin ẹgbẹ́ tó ti dá yín lóhùn.
Bẹ́ẹ̀ni.
PRO, madam PRO, ẹ máa bọ́ wájú wọn nípa ìnáwó. Èmi gan lára ìdáhùn tí ọ̀gbẹ́ni Ṣínà Adéòsùn tó fún wa, mi wà satisfied tó gẹ́gẹ́ bí ìbéèrè bàbá Ayénirọ́mọ wípé kí ni iṣẹ́ akọ̀wé. Ẹ mọ̀ pé post akọ̀wé yàtọ̀ sí kí ni iṣẹ́ ó tó bá lọ fún post of secretary, iṣẹ́ wo ló wà ń bẹ̀? Èmi rò pé ó yẹ ká bẹ̀rẹ̀ pé lára iṣẹ́ akọ̀wé, bá a bá jókòó ìpàdé, community ọmọ ẹgbẹ́ tó bá wá, kí ni tó ṣẹlẹ̀ ń pàdé eléyìí, everything kó wà well recorded. Tó bá wá di next meeting, because n dàbí call ara wa láti mẹ́ tí ò bá wá, kó àkọsílẹ̀ kó máa wà lórí pé ìpàdé tó lọ o, nǹkan báyìí nǹkan báyìí ni, bóyá ẹgbẹ́ fẹ́ ṣe nǹkan kó lè dáhùn lórí ẹ̀ nìyẹn. Madam PRO, come here.
All right, my question goes to the secretary. I want to ask, is it the duty of a secretary and his assistant to open any association they belong to open Facebook accounts or, let's say, social media accounts? And is it also their duty? Is it also their duty to make sure that contents are uploaded? I just want to know.
As a secretary, we are talking about the content provider. Hold on, hold on. You're talking about the content provider. Whether you open your account elsewhere, there must be content inside. And it is through that my design, that our research will be doing, we'll be able to know how many people that have gone to that position. Now, everything that has to do with documentation, everything that has to do with documentation in any association belongs to the secretariat, and it is headed by the secretary. And that is what I'm trying to say. So please, anything, any documentation, any documentation, whether you say it or not, and that is our job.
Thank you very much. Go and sit down. Go and sit down. Ah. No, no. Ẹ ní sùúrù torí àkókò. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Secretary, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Just come. You want to ask a question? If you not directly to his office, maybe you should wait later.
No.
Okay.
Ambrod. Mo kí gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá tí a wà níkàlẹ̀. Mo kí everybody. Please, observation kan lèmi rí láti àárọ̀ sí. Ok, orúkọ mi ni Matthew Ayanwale. Observation kan ni mo rí látàárọ̀. Mo wò pé every contestant, they are in the same shoes.
Mo wá wò pé no, ìyẹn kọ́ sà. Mo wò pé every contestant inú shoe kan náà ló wà. Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kí ẹnìkan tó ń gbégbá kan kó máa bi ẹlòmíì léèrè? Mo wò pé ó yẹ kí àwọn tí ò lọ fún kankan ló yẹ kó máa ṣe ìbéèrè yẹn sà.
Thank you very much. Ẹ ṣé. Secretary, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ lọ jókòó. Yes. Ẹ jẹ́ kí n pe Ọdúnwèkè Ṣèkínà, Màmá Ṣèkínà, kọ́ máa bọ̀. Ah, gẹ̀ẹ́yẹn máa wàhálà kí gẹ̀ẹ́yẹn máa dùn gbé lẹ́sẹ̀ lórí chónkóló. Ẹ má jẹ́ fún yín máìkì. Ìṣẹ́jú 2 la fún yín o. Ẹ má kọjú sáwọn ilé, kọjú síbí, ó ti yé yẹn gbà.
Ẹ káàsán sà, ẹ káàsán mà. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà, lágbára Ọlọ́run a máa rí yín bá. Mo fẹ́ bẹ̀rẹ̀ ní kúkúrú. Láti ìlú Àkúrẹ́ ni mo ti darapọ̀ pẹ̀lú ọ̀gá mi tí a pè ní Mr. Dada ní Òkè Ẹ̀dà ní 1996 ní Òkè Ẹ̀dà, Àkúrẹ́. Then I later joined Mr. Adegoroye ní OSRC, that is Ondo State Radio Corporation then, ní Àkúrẹ́. Nígbà tí mo dé Èkó ní 1998, ibi báyìí ni mo ti darapọ̀ pẹ̀lú ọ̀gá mi Apostle Taiwo Akínṣọlá nígbà ayé Radio Nigeria 3, kó tó di pé mo ṣe alábàápàdé ọ̀gá mi Báyọ̀ Ọ̀wọ́ṣọ tí sọ̀rọ̀ ní rédíò lè tí mo fi mọ ó dára bẹ́ẹ̀, tí mo fi mọ gbogbo àwọn bàbá bàbá mi yìí tí wọ́n dẹ̀ tẹ́wọ́ gbà mí with a great encouragement, torí pé gbogbo wọn pátápátá tí n bá ti mú iṣẹ́ wá, wọ́n máa tẹ́wọ́ gbà mí. Nígbà tí chairman emeritus Ifankaleluya tí wọ́n jẹ́ chairman, I was the auditor nígbà yẹn. Ìgbà yẹn ni mo rò wípé gẹ́gẹ́ bí ìṣe mi, because I love making impact níbikíbi tí mo bá wà, tí a fi ní WhatsApp platform. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ní last year, as I said ní last meeting, gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin ẹgbẹ́ lẹ sọ wípé, "Mama Shekina, you are going to go for the chairman fún Ambrod Maiden Edition." And to the glory of God, Ọlọ́run gbàkóso, kì í ṣe mímọ̀ ṣe mi tí gbogbo yín dẹ̀ rí. And I was the treasurer nínú ẹgbẹ́ yìí, tó dẹ̀ jẹ́ pé with all diligence and transparency. Mo á fẹ́ sọ kinní kan nítorí pé wọ́n ní bí a ṣe ń yọ́só là ń yọgbọ́. If there is anything tó bá rú anybody lójú nípa that office as the treasurer, ẹni tó bá máa parọ́ lálẹ́, ẹlẹ́rìí òun wà lọ́rùn. Thank God I'm still alive and I will continue to be alive. Kálukú wa a ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ, a dẹ̀ ní kú ní rèwerèwe, torí pé kò sí skeleton kankan nínú cupboard mi ni mo ṣe wò pé ok, ẹ jẹ́ kẹ́lòmíì bọ́ síbẹ̀ kó ṣe. Èmi ti sa ipá mi kárí bẹ́ẹ̀ nìyẹn náà ṣe máa ṣe ni mo ṣe wò pé let me go for the post of vice chairman. So tó bá ní any question, torí mò ń gbọ́ táwọn kan sọ pé kinní kan kinní kan kinní kan, ẹ jọ, I am here live and direct and I'm here to defend and to give details of whatever tó bá rú ẹgbẹ́ lójú lórí treasurer tí mo ṣe kọjá, nítorí pé mo mọ nǹkan tí mò ń ṣe, ó dẹ̀ yé mi. Now, I'm here as the vying for the post of vice chairman. Gẹ́gẹ́ bí chairman mi ṣe jẹ́ ọkùnrin, ṣẹ̀dẹ̀ mọ̀ wípé ní ilé wọn lẹ́nìkan ò kì í jẹ́ àwádé. As a woman, tí ó bá fẹ́ yẹ̀, obìnrin ló máa sọ wípé, "Ah, ẹ jẹ́ ń gbé kó dúró dáadáa." And I'm here to stand the gap as the vice chairman láti mú pé kí ẹgbẹ́ yìí kí ó tẹ̀síwájú, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ pé kò sí nǹkan tí ẹ fi mí ṣe tí kì í ṣe agbára mi tí Ọlọ́run ò kì í ràn mí lọ́wọ́.
It's all about intention and commitment. I am here as the intention, concerning the intention I have, and I am ready to commit my time and everything to lift Ambrod up. Ambrod, voice of reason.
Ambrod, gẹ́gẹ́ bá ti sọ, a ti fààyè yẹn sílẹ̀ already. Tí a bá fẹ́ wò ó pé ọkùnrin kan àti obìnrin kan, ọ pé só yẹ kó jẹ́ ọkùnrin méjì, a sọ pé kí wọ́n fi ẹlòmíín support yín kẹjọ contest. In Lagos State of today, after our executive governor in person of Babajide Sanwo-Olu and his deputy Alhaji Hamzat, ọkùnrin àtọkùnrin ni wọ́n. Even our president, our father, number one citizen of this country, Asiwaju Bola Ahmed Tinubu, and the vice chairman, Alhaji Kashim Shettima, vice president, I mean, ọkùnrin àtọkùnrin ni. If you go to the Oyo State, ọkùnrin àtọkùnrin ni. So there is nothing bad, but lọ́wọ́ yìí, àwọn ẹgbẹ́ àwọn bàbá bàbá wọ́n ti fi ààyè yẹn sílẹ̀. Àbọ̀rọ̀ mi ò yé bọ̀, tó bá dìgbà tá a bá ń dìbò, gbogbo ẹ̀ náà ló máa jẹyọ abroad.
Thank you, ọ̀gá mi. Ẹ jẹ́ ká sọ ìbéèrè tí a fẹ́ béèrè lọ́wọ́ Màmá Ṣèkínà di ìgbà tí Ṣàmà ń bá sọ̀rọ̀ tán. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ bá mi pé Comrade Ọláwálé Ọmọtọ́lá, ẹ lọ jókòó, ẹ lọ jókòó náà. Tí wọ́n bá fẹ́ béèrè ìbéèrè, ẹ̀yin náà máa máa bọ̀. My incoming.
Big but mighty. Ẹni àwọn iṣẹ́ yọkó akọ̀wé kọ wúrà. Wálé ọmọ tí.
Ẹ má bínú, ìgbà tí à ń ṣe manifesto lọ ni ọ̀gá mi kan náà débi, Alhaji Ganiyu Sebutu, bàbá aláàánú of Nigeria. Ara àwọn ẹ̀dá wa náà ni, ẹ káàbọ̀ sáárín wa.
Ambrod. Let me stand on the existing protocol. I respect all leaders. Lagos State Electoral Committee member, the Secretary, National Steering Committee. My name is Wale Omotola. Next February 11, I will be 45 years of age. I attended like three primary school, two in Lagos, one in Oyo State. I attended another three secondary school, one in Lagos. It is in lieu with, it has to do with moving my dad around about his career. No, he retired as a senior administrator at the Lagos State University of Technology Hospital, LUTH, Idi-Araba. Yeah, thank you, sir. I joined this profession as early as 2002. Immediately I passed out of Moshood Abiola Polytechnic, Abeokuta. I started with my own personal publication named Heptagon. Heptagon is a mathematical term for seven angled diagram, and it stands for the seven communities of Ibarapa, starting from Lanlate, Eruwa, Igbora, Idere, Ayete, Tapa. And when I wanted to do my luncheon around 2004 with my own sweat, the person that had to be my MC then was Mr. Latin. And if you could remember how 2004 will look like, and that was when Mr. Latin was at his peak. I'm not saying he's down now, but that was it. I'm an author. I authored Eni Burumo, a prose. I'm working on two now. One is Ayepegba, a Yoruba prose, another one, No Man, No War, English literature. My assets. Like 3 weeks ago, I moved into my little apartment at Ijako.
A mini flat to my own taste, one of the best around the place, but it's just a mini flat. And before I moved into that apartment, I have around Winners, two mini flats joined together on an half a plot. I was looking at that earlier until my landlord at Ojodu had to increase my rent with 170 naira at once. And I'm telling him pé ó ti fẹ́ kí n lọ ni. And I moved and it worked. Okay, I have a small navy green Honda Civic 2002 model. Every owner of car will want to change it. If I change it tomorrow, it is my sweat. People can talk about my disposition about money and the treasure or the treasury of anybody, be it my association, party or anywhere. When I was working with as the secretary to Comrade Yomi Mate, I supposed to be one of the signatory to that account. He's supposed to be the secretary, the treasurer, and the chairman. But I'm always around with Ifan Hallelujah. I decided on my own silently, because I know the association may not allow it, that I will not be a signatory to that account until Ifa leaves. Because we travel, we sleep in the same hotel. We are always around. And the man broke it. So it was now left to only Ifa and the treasurer, who was Ataishe. And that is my how I stand, because I can èèyàn ní ní owó burúkú lọ́wọ́ kébi burúkú pààyàn bí ẹ̀yin àgbàlagbà ṣe máa ń sọ. Every day has his own colour. I've had the bad in this association. I've been slapped. I've been called and recorded. I've been dissed and so many things. But that was when I know that I'm growing. You will know too much and you will speak less. Everybody that has come to campaign or to do manifesto here has talked about how to defend our money, how to be accountable. Nobody has spoken about workshop and seminar. Our association is not all about money. That is why in Africa we always have sit tight leaders. They will not want to leave the post because it's not about money. No, we need knowledge, we need education, we need training and retraining. As I'm standing before you, as little I am, with all modesty, without being a braggart, I have anchored so many seminars. I'm not saying I was doing this within my own power alone, with the help of the elders and co-executives. I have even taken a shop, that is to train people. Nírú ọjọ́ tẹ́ pé èèyàn tó ń gbàwẹ̀ ni omi ò ṣe é mu. So glory be to God, we will continue in that speed. People have to be trained and retrained. In all my discharge of duties, what makes me different is that I don't wait for anybody. If I have 10 escorts, if two of them are not coming, I will not wait for them. I will do their job. You have to, your first duty, the mandate is that you have to come and discharge your duty. If you are not coming, I will not bring the association down to your house. It's either we move or you move with us. Everybody loves me. I'm not sure if I have an enemy. But I want to say this with all sincerity. There will be one day I will offend somebody. I could offend the association. I could offend an elder. Bẹ́ẹ̀ ṣe like mi náà ní kẹ́ ṣe dáríjì mi. Thank you. God bless you.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún dáadáa, ẹ jọ̀ọ́. Màmá Ṣèkínà máa bọ̀. Ó náà ni ẹ má ti lọ kí Màmá Ṣèkínà wá dúró tì í. The chairman and the vice chairman, incoming chairman and vice chairman. Wọ́n sì ń bọ ẹjẹ́ kan béèrè lọ́wọ́ chairman, mo kàn fẹ́ kí vice dúró tì wọ́n ni. A gbọ́dọ̀ béèrè béèrè. Under must, we must ask a question, please. Ìbéèrè, ó yá, ó yá, ó yá, ó yá. Kọ́ má jẹ́ ara àwọn contestant yẹn jọ. Àyànfẹ́, ó yá. Àwọn tó fẹ́ darí wa fún ọdún 3 nìyí.
I'm proud. I'm
Voice of reasoning.
Mo fi àkókò yìí, mo fi kí gbogbo àwọn bàbá bàbá, gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ jẹ́ ọ̀gá wa.
So mo tún fi àkókò yìí náà kí gbogbo àwa tí a jókòó. My name is Dr. Babatunde Adesina, popularly known as Ayanfe Olódùmarè. My question goes to the chairman with the vice chairman, incoming chairman.
Ṣókí ṣókí ṣókí, ẹ jọ̀ọ́.
So ìbéèrè yẹn ni pé kí ni ẹ kàn fún mi ní ẹyọ kan, bí ò bá jẹ́ méjì àbí mẹ́ta, kó jẹ́ ẹyọ kan tó yẹ pé nígbà tẹ́ bá dé orí ipò yìí, títí tí ẹ máa fi lo tenure yín tán, kì í ṣe ayé yín tán o, tenure yín tán, táwọn èèyàn á máa sọ nípa yín pé, "Ah, ẹni yìí, àwọn méjèèjì yìí, wọ́n ṣe dáadáa," tí gbogbo á dẹ̀ rí pé wọ́n ṣe dáadáa, bó tiẹ̀ jẹ́ ẹyọ kan.
Ambrod, like I said earlier, in 2023 December, I was made the chairman, maiden edition, Ambrod Caro 2023. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, èmi ni wọ́n fi ṣe chairman pẹ̀lú gbogbo àwọn tí wọ́n yàn tì mí. And with the help of Comrade Wale Ọmọ́tọ́lá, lóòótọ́ ìgbà tí ẹ fi mí sí ipò yẹn, ẹ fi mí síbẹ̀ pé kí n prove ara mi, kí n gbogbo ohun tí n bá lè ṣe pẹ̀lú àtìlẹ́yìn Wálé Ọmọ́tọ́lá. Ìgbà tí ẹ̀yin náà wọnú hall yẹn, tí ẹ rí bí gbogbo ẹ ṣe lọlẹ́, lè sọ wípé, ah, iṣẹ́ ni wọ́n ṣe. So mo gbàgbọ́ wípé bá a tún ṣe ń wọlé sí eléyìí tí ẹ tún fi àyè ẹ̀ gbà wáyìí, lágbára Ọlọ́run, we are going to make landmark.
Sincerely, I don't like the way Mama Shekina was saying Wale Omotola, Wale Omotola. I think it was with the cooperation of every executive. So everybody, we were together. That's it. Okay, and as she has said, I've never seen a manifesto, but there is one thing I don't even understand why we were caught together. But well, I'm going to be at the best. This may be my last run. It's not going to be death, but I will try to discharge my duty. We are going to have a secretariat very soon. We will work on it. Tí ẹgbẹ́ bá ti ní account, ẹgbẹ́ bá ti ní account, ó rọrùn láti tọ́jú owó, ó dẹ̀ kò rọrùn láti gba owó jáde nígbà tí ẹgbẹ́ nìkan ò lè dá gbowó kí gbogbo wa máa mọ̀. Even we are working on another account. Tàbá ó yẹ ká lákàntì ọ̀tọ̀ fún annual due, ká ní àkáǹtì ọ̀tọ̀ fún nǹkan special duties. We are working on those things. Tàbá ti níyẹn, tàbá a máa mọ bá ṣe máa ṣe àwọn nǹkan wa. Àwọn nǹkan tí kì í jẹ́ kó pẹ́ lọ́wọ́ wa ò ju pé à ń sanwó hall. How can we pay 40 40,000 every month? That's about half a million per annum. Àdẹ ní lọ́bẹ̀ ká má tún fẹ́ ṣe dọ́, a tún máa ra nǹkan lọ́wọ́ pé táwọn òní secretariat wa ká máa ta kóòkì mẹ́. So we will look into that pẹ̀lú àwọn bàbá wa tó dẹ̀ nílẹ̀. Tó bá jẹ́ Ogun State ní Ambrod Lagos máa dúró sí, a máa fi annex sí. Tó bá níbo ni original wà àti ìkọ́.
Thank you, thank you, thank you. Ó yá, ìbéèrè láàrin àwọn tó àwọn kí n tó bọ́ sọ́dọ̀ àwọn ẹ̀dà. Ẹ béèrè ìbéèrè, ẹ béèrè ìbéèrè, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ìbéèrè, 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 ìbéèrè. Màmá Áfíríkà, gbogbo tí wọ́n sọ ló tẹ́ yín lọ́rùn, ẹ máa bọ̀, ẹ wá béèrè ìbéèrè. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ ta. Ojú ẹ tó fẹ́ béèrè question yìí gan dẹ́rù bàyàn lọ́hùn. Màmá Áfíríkà, ẹ bá ń béèrè ìbéèrè kan kó tó kan ìyá Ọ̀ṣun tó ń bọ̀ yìí.
Ẹ ṣe, àdúpẹ́. Ìbéèrè mi ò pọ̀ torí nǹkan tí mo mọ̀ ni pé bí wọ́n ṣe tí wọ́n gbà láti fẹ́ ṣe, chairman gbà láti fẹ́ ṣe chairman fún wa, vice gbà láti fẹ́ ṣe vice fún wa. Wọ́n dẹ̀ ń sọ àwọn nǹkan táwọn máa ṣe fún wa tó dẹ̀ yẹ pé òun làwa ń retí. The only thing tèmi mọ̀ tá a máa ṣe fún wọn sì ni pé ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Àwa gẹ́gẹ́ bí abiyamọ tòótọ́, a máa fàdúrà ràn yín lọ́wọ́. Mi ò ní béèrè fún yín. Ẹ ṣé, àdúpẹ́.
Àwọn abiyamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni wọ́n ń sọ̀rọ̀ yẹn.
Mo kí gbogbo ìjókòó pátápátá. A kú àtàárọ̀. A kú àtàárọ̀.
Ìbéèrè mi ó máa ní í ṣe pẹ̀lú, orúkọ mi ní Ọrẹ Olúwa Olúwaṣèyí. Ìbéèrè mi lélẹ́yìí, bóyá kí n sọ pé ó pé ọdún kan gẹ́rẹ́gẹ́ nínú oṣù yìí náà ni tí mo darapọ̀ mọ́ Ambrod. Ìgbà àkọ́kọ́ tí máa lọ sí meeting, ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu Mr. Wálé Ọmọ́tọ́lá, ó jẹ́ ọ̀rọ̀ ìwúrí fún mi. Ó jẹ́ kí n rí gbígbà wípé tẹ́ni bá ṣe chairman, ó máa jẹ́ nǹkan tó ṣe dáadáa. Ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ náà ni wípé kí oníkúlùkù wa kó má jẹ́ wípé mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀ nìkan la máa sọ pé a fẹ́ ṣe. Àwọn lè má mọ̀, ṣùgbọ́n èmi tí mo fẹ́ béèrè béèrè.
Question ní kẹ́ lọ sójú ẹ̀. Gbogbo ilé ìtàn sọ yìí, it's not part of
Ìbéèrè mi nìyí: gẹ́gẹ́ bí ojú tí mo ti fi mú yín tẹ̀dẹ̀ ní ẹ fẹ́ lọ fún chairman, àwọn nǹkan tẹ́ máa ṣe fún ẹgbẹ́ lẹ ti ń sọ látàárọ̀. Individually, gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan àti gẹ́gẹ́ bí olórí tó fẹ́ kó wa jẹ pẹ̀lú ìrànlọ́wọ́ gbogbo ọmọ ẹgbẹ́, kí ni àwọn nǹkan tó ṣe é ṣe fún àwọn ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan wọ́n jàǹfààní lásìkò tìyín?
Thank you. Oya, Comrade Wale.
Well, thank you, madam. There is one thing about association. It's not very easy for one individual to pay every entity of that association. But with what we have in our care, we are going to harness all opportunities to support each and every one of us. Number one, tabani bóyá nǹkan rírà, nǹkan jíjẹ, nǹkan mímu kọ́ lẹ̀ mí though. Yeah, people are coming to us. Kẹ́tì ẹ̀ pè wá fún nọ́mbà ẹnìkan lásán, iṣẹ́ ni, but we can do more than that. We do talk to people about their homes and all of that. Àwọn míì náà ń pè wá tá à lè kọ receipt fún pé kò sówó tí wọ́n fi jẹun lẹ́nu. Ìyẹn ò sọ pé kẹ́lómi pè wá lọ́la ká dá lóhùn tó ló lè má sòwò ńlẹ̀. Ṣùgbọ́n we are trying our best, we are supporting people, we are giving them emotional support, we are giving them power to move on. And like what I've said, we've done training workshop for people. Just be part of us, be open to us. We are ready to fly together.
Thank you. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn ẹ̀dá wa. Ẹ̀dá Ganiu Sẹ̀bùtú, ìbéèrè yín ní ṣókí sà.
Ambod.
Voice of reasoning.
Àmọ́ kí gbogbo ọmọ ẹgbẹ́ o.